Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Ìfẹ́ Olúwa Show, òun ló ń kí yín o, ni mo tún gbé mi wá fún yín o. Eléyìí tún gbẹnu tán, ẹ bá mi hashtag Mewolaka, Mewokóka. Ẹ bá mi ké sí Mewokóka, ọmọ bàbá tíṣà, ẹ Sisi Alámàlà, ẹ bá mi ké sí ẹni kó wá o, kó wá gba èsì ọ̀rọ̀, kó wá gba change ẹ̀, kó wá gba change ẹ̀. Wọ́n ti ránṣẹ́ sí níbí ẹnu ẹ̀ tí ò kí ń rọ yẹn tó máa ṣe ṣọṣọṣọ, ẹni mo ní kó wá gbà ẹ. Àwọn ìyá fẹ́ bá wí nítorí kò gbẹ́kọ̀ọ́, kò sì gbọ́n. Ẹ bá wa ṣí ètò, ẹ jẹ́ ká jọ ṣe kíni, ẹ jẹ́ ká jọ gbádùn ẹ̀. Ẹ bá wa pín o, ẹ bá wa pín o, ẹ jẹ́ àjọ gbádùn ètò yìí. Èsì ọ̀rọ̀ fún Mewolaka, ó yá, à ń gbọ́.
Fún Mewolaka. Nítorí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwa ń gbọ́ oríṣiríṣi awuyewuye lórí Facebook. À ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan káàkiri lórí Facebook, àmọ́ lẹ́yìn analysis la wá ṣe.
Okay now.
Nítorí wípé ẹni tó bá ti sọ wípé sẹ́ẹ̀ òun ò ní làákàyè, ọpọlọ kankan lórí òun, ẹ jẹ́ ká ya lọ́pọlọ.
Èé o. Bẹ́ẹ̀ ni.
Nítorí ẹ̀ àgbà ọkọ gbọ́n, àìmọye àgbàlagbà míì wà tó jẹ́ wípé
Ó gọ̀jọ́ ọmọ kékeré lọ.
Wọ́n máa dàgbà ó, ṣùgbọ́n wọn ò ní dá, wọn ò ní kàn, ò ní ka ọgbọ́n orí.
Kò sí ọbẹ̀.
Ṣé rí ẹni tó bá ti foolish láti kékeré, tó bá wá dàgbà, tí foolishness yẹn bá ń tẹ̀lé, tó bá ń sọ̀rọ̀ láwùjọ, ẹ̀rù bóyá ọ̀rọ̀ gidi ló ń jábọ́ lẹ́nu ẹ̀ ní.
Ẹ ní mọ̀ pé kọ́tọ̀kọ̀tọ̀ ló ń sọ.
Tó bá ní òye àti ọpọlọ máa mọ̀ wípé Ẹni tó bá ti ní tí ò ní ọpọlọ láti kékeré, tó bá padà dàgbà, kò ní sọpọlọ kankan lórí ẹ̀ o.
Òṣì ló ń sọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lórí ọ̀rọ̀ bàbá wa Chief Olóyè Sunday Ìgbòho tí Mẹ́wàá lókè tó hánu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, táwọn èèyàn wá ń gbé káàkiri lórí Facebook, tó ń gbé káàkiri. Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀, mo kí yín. Bí ẹ ṣe ń wọlé yìí, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín. Facebook ó ń ṣe ọdún lọ́wọ́, wọ́n kàn ṣe nǹkan tó wù wọ́n ni àti ẹ̀rí comment àrí nǹkan kan, àmọ́ mo mọ̀ páwọn èèyàn wà pẹ̀lú mi. Ẹ jẹ́ kí n máa bá ètò mi lọ. So tó wá mú ọwọ́ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Mẹ́wàá lókè, a lot of templates.
Mẹ́wàá kóká.
Ní Nàìjíríà tó lè
Aborí má bọ̀ wà.
Sórí káàkiri gbogbo Nàìjíríà, oríṣiríṣi àjálù àrélù ló kún ní Nàìjíríà, tó jẹ́ wípé àwọn Nàìjíríà wọ́n nídìí motivation speakers tó máa gbẹnu wọn sọ̀rọ̀ fún gbogbo nǹkan tó ń ṣe wọ́n lásìkò táwa yìí.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́bẹ̀.
Má wàá máa fi ọ̀pẹ́lẹ̀ kó máa fi kó fi ọ̀pẹ́lẹ̀ kó máa kápá mọ́ kan, má fi kan lẹ̀ kó máa nawọ́ gán kan. Eléyìí tó yẹ kó treat, ah, ó pọ̀ yẹn yẹn yẹn. Kò sí good news kankan ní Nàìjíríà.
Ìyá mi kò ní làákàyè tó máa fi treat yẹ.
Àwọn tí wọ́n fẹ́ speak up fún wọn, ṣo ti understand? Bí ẹ̀yin tẹpẹrẹ ayé ní motivation speakers tó jẹ́ wípé gbogbo nǹkan lẹ mọ̀ tán, ẹ̀yin lẹ gbọ́n tán.
Òun ló dẹ̀ gọ̀ jù.
Tán gbogbo ohun tẹ́ bá ti sọ, especially tẹ́ bá ti close mọ́ kámẹ́rà yín, tẹ́ ti rẹ́rìn músẹ́, tẹ́ ti rẹ́rìn músẹ́, àwọn ayé ti rí i pé wọ́n ti rò pé èèyàn tán, wọ́n dẹ̀ ti máa rò pé gbogbo èèyàn tó bá jókòó síwájú wọn tó máa ń sọ̀rọ̀ níwájú kámẹ́rà báyìí lọ́ máa rò pé ó lọ́pọlọ. Kí 200,000 people kó máa follow èèyàn, ìyẹn ò mí wípé nítorí pé ó lọ́pọlọ ló ṣe ń follow ẹ.
Èèyàn lọ́pọlọ. Bẹ́ẹ̀ ni.
Because some people wà tó jẹ́ wípé wọ́n nídìí ọpọlọ, àmọ́ wọ́n tún máa ń rò bóyá ẹni táwọn jókòó tì tó ń sọ̀rọ̀ bóyá ó lọ́pọlọ, and tó bá máa wò ó dáadáa, wọ́n á mọ̀ pé kò sọpọlọ kankan lórí ẹ̀. Yes, èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo wà níwájú ẹ̀.
Aya òòṣà ńlá.
Lára pé Queen Sheba ti wà níbí. Ẹ bá mi sọ fún Àjẹrò wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn Iléèlà wípé Queen Sheba ti wà níbí.
Àti Lady K.
Ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu ẹ láwùjọ tó máa ń ṣe àwùjọ láǹfààní.
Àfọ̀rọ̀ burúkú.
Ọ̀rọ̀ tó wà violated, ọ̀rọ̀ wàhálà, ọ̀rọ̀ ìdààmú ló máa ń sọ jáde lẹ́nu.
Ọ̀rọ̀ aṣiwèrè.
Ṣé wọ́n sọ wípé nǹkan tó dàborí ni ò jẹ́ kó sí kó sọ́pọlọ ni?
Ẹjọ́ ẹ̀kọ́ orú mu lọ́pọlọ ni.
Ẹ jẹ́ ká gbọ́, sọ fún wa kó yé wa Torí ọ̀rọ̀ tó sọ, ìgbà tí bàbá mi ò ṣàjáde, ó mẹ́ńṣọ́ ọ̀rọ̀ kan, ó ní bàbá Ìgbòho ẹ ọmọkùnrin kò lè easy fún wọn láti start over and over again.
Orú mu lọ́pọlọ ni, màámi.
Dúró náà, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, kí ni nǹkan tó.
Over and over again.
Ó fẹ́ dógbò ògbó ògbà fún ni.
Ṣé bàbá Ìgbòho bọ́ síta? Ṣé wọ́n wá sunkún fún ẹ wípé ẹ o, ara ń ro àwọn báwọn ṣe jáde yìí o, kò sí start over again? Ṣé bàbá Ìgbòho wá kéré nínú ayé ni? Àbúrò bóyá wípé tí Nigerian government, according to bó ṣe sọ̀rọ̀, tí Nigerian government bá wá gbé, tí wọ́n bá wá ba nǹkan jẹ́, torí Nigerian government tẹ́ ẹ campaign fún, ẹ̀yin bloggers, torí pé ó wà lára àwọn tí
Aṣíwájú beggars, beggars.
Tẹ́ ẹ campaign fún àwọn tó jẹ́ wípé tẹ́ ẹ mú, tẹ́ ẹ fi péjì yín bó ṣe tóbi tó, tẹ́ ẹ fi kó àwọn ìran yín lọ sí bẹ́ẹ̀ ṣe ní àwọn èrò tó jẹ́ pé ìran ìdí ẹrú lẹ kó àwọn ìran yín lọ. Ṣèbáwọn náà, àwọn Nigerian government tó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́ tí wọ́n ti ń ba ayé ìran Yorùbá jẹ́, ṣèbáwọn náà ni wọ́n lọ ba ilé bàbá yẹn jẹ́, nítorí wípé kò ṣe pé ojú ń dùn ẹ̀, kò ṣe pé ò ríran, àbòsí kò bá yí ẹ jẹ́ ni. Kò yẹ kó mọ̀ kó ò ríran gbogbo bí wọ́n ṣe wá ń gba ransom lọ́wọ́ báwọn Fúlàní, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tó ṣe.
Ìyá mi Queen Sheba kò ríran dáadáa, mẹ́wàá lọ́ka ò ríran dáadáa. Extra bonnet ló lò. Ẹ̀rí pójú mẹ́rin ló ní, ojú mẹ́rin ló ní. Màámi Queen Sheba kò ríran dáadáa, kò gbádùn, kò gbádùn ayé ẹ̀ yẹn. Mo ní kí bá yín sọ sí ẹ. Ṣé màámi, ó yá, à ń gbọ́ yín mà.
Ransom tí wọ́n ń kidnap àwọn èèyàn, tó jẹ́ wípé tó o bá jẹ́ abiyamọ gidi, bó ṣe máa ń pèrè ẹ lábiyamọ, torí mi ìṣọ̀pọ̀ bímọ, tó o bá bímọ gangan tí ọmọ jáde nínú òbú ẹ, tí ò kì í ṣe pé bóyá pé ẹni tí wọ́n fi abẹ gbé ọmọ jáde kúrò lára ẹ̀ gan, ó mọ rírì abiyamọ. Bèrè tàṣe wípé ẹni tó gbin, tó gbé oyún fún odidi oṣù 9, tó gbin, tó bí ọmọ, kí ó wá jáde lórí Facebook kó máa sọ̀rọ̀ játijàti lẹ́nu.
Kò sí ọbẹ̀.
Bàbá yẹn wá rí wípé àwọn Fúlàní ń gba ransom lọ́wọ́ wa, wọ́n ń ba ayé jẹ́, wọ́n ń pa wá anyhow, wọ́n kàn ń dún bú wa ni. Bàbá yẹn wà lórí Facebook. Bí bàbá yẹn ṣe wà lórí Facebook, bẹ́ẹ̀ náà ni ìwọ náà ṣe wà lórí Facebook pẹ̀lú gbogbo àwọn alábòsí tẹ́jọ́ parapọ̀. Ẹ̀yin àbòsí parapọ̀, ta ni òpó mọ̀ pálábòsí ni yín? Ìdí àbòsí lẹ́wà. Ṣe rí tẹ́ bá ti da kinní yẹn borí, èmi ò bá ṣe rí tí bá ti ń sọ̀rọ̀ níbí lẹ́yìn, ẹ̀yin èèyàn wa, èmi ò bá àwọn mùsùlùmí gidi wí. Kódà ọ̀rọ̀ tí mo wá sọ níbí lẹ́yìn kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn kankan.
Bẹ́ẹ̀ni.
Wá go straight to the point ni. Ṣé ti understand? Tó o bá ti da kinní yẹn borí, tí ooru bá ti mú ẹ ní ọpọlọ, o ò kí ń mọ nǹkan tó kù tó fẹ́ máa sọ mọ́. Bàbá yẹn wá rí lórí ayélujára, àwọn family bàbá yẹn wọ̀n sí Nàìjíríà náà. Gbogbo ọmọ tó tara bàbá yẹn jáde, ìlú òyìnbó náà wà. Àwọn ìyàwó ẹ̀ wà nílùú òyìnbó, ebi ò pa wọ́n, nǹkan kò ṣe wọ́n. But due to wípé bàbá yẹn ní feelings of humanity, wọ́n ní feelings of flesh, ẹ̀jẹ̀ ń ràn lára wọn, wọ́n rí wípé báwọn Fúlàní ṣe ń ṣe fún wa kò lẹ́tọ̀ọ́ rárá rárá. Bàbá yẹn dìde, ẹ má pààrọ̀ mi mọ́. Àbí kí ló fa ṣe Olóyè Sunday Igboho wá sínú ìrìn àjò yìí? Alábòsí, alábòsí, alábòmooru, ṣèké ṣáájò, ṣèké gbẹran dídí. I wanna be.
Ìyá mi, ò tọ́ lẹ sọ, kò sí rọ́bẹ̀ alábòmọ́ òru. Èèyàn máa kó gbogbo nǹkan yẹn bọ́ra náà, òru ò ní mu, òru mu nínú, ó mu lẹ́yìn, ó mu gbogbo body. Ẹranko obìnrin.
Ìwọ ló fẹ́ kí o fẹ́ máa sọ̀rọ̀. You want to be a motivation speaker. I can see the vision in you. I see the vision in you, but o kì í apply wisdom. Ọ̀nà tó yẹ kó má gbà ṣe, o kì í gbà ṣe rárá. For the first time tó kọ́kọ́ wá máa wá sórí Facebook, ó wà in a positive part. Ìgbà tó yá, bóyá due to àbòsí ẹ̀sìn tẹ́ ẹ jọ ń ṣe, òun ló wá jẹ́ kó wá lọ sí negative part. Ó wá believe wípé through your negative part you can just come out, kó lanu báyìí, kọ́rọ̀ dẹ̀ máa jáde lẹ́nu ẹ̀, kó wá believe pé gbogbo àwọn èèyàn ló máa sùn, ló máa kọrí síbì kan náà. Everybody knows the truth, àfi tó bá fẹ́ máa buy behind the bush. Page ẹ̀ dẹ̀ wà nínú àwọn tó tún ba ayé àwọn ògo Nàìjíríà jẹ́ lásìkò táwa yìí, because during the campaign, orí ní campaign fáwọn Fúlàní dáadáa.
Sí rọ́bẹ̀.
Ẹ àwọn ìran Sẹ́ríkíngárí, àwọn ìran Sẹ́ríkíngárí, ó campaign fún wọn dáadáa, ó gbógun ti Yorùbá nation. Ṣebí bàbá yẹn wá rí wípé ayé tí àwọn Fúlàní ń ṣe nínú ilẹ̀ wa kò kí ń ṣe ayé tó dáa fún ìran Yorùbá ni bàbá yẹn ṣe dìde tó fi lọ sí ìlú ibi tí wákìlì wà nínú Nàìjíríà, nínú Yorùbá land, nínú father's land wa, kí Fúlàní kan jókòó as a godfather ilẹ̀ kan, kó máa gba ransom ládùúgbò kan.
Tí wọ́n bá fún ransom, kó kidnap ọmọ baálẹ̀, kó kidnap àwọn ọmọ indigenous people, kó wá máa kidnap wọn sínú ilé, kó máa kó àsìkò tó bá wù wọ́n ní àsìkò tó bá wù ló lè yìnbọn pa wọ́n, àsìkò tó bá wù ló lè ṣe nǹkan tó wù wọ́n fún un, á dẹ̀ tún gbowó lọ́wọ́ wọn. Is that what you are motivating in your own in your on your own platform as a motivation people, as a motivation speaker tó ní sense, tó ní ọpọlọ?
Kò ní sense, kò lọ́pọlọ.
Ṣé act tí àwọn Fúlàní tí wọ́n act nínú Nàìjíríà, ṣé ó jẹ́ right thing níwájú ẹ gẹ́gẹ́ bí o ṣe sọ wípé o lọ́pọlọ, òun motivate you are ready to put people in a true way, you are ready to motivate people in the right way? Ó wá dìde, ó wá gbé ogun ti bàbá yẹn láì ṣe láì rò ẹ́, látijọ́ tó ti ń bu, tó ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ jákájáká. Irọ́ dẹ̀ pọ̀ lẹ́nu ẹ, irọ́ ba yí ẹ jẹ́, because last time tó bó ṣe wá nìyẹn fòròfò, tára bá ti ń já ẹ jẹ, tí frustration bá ti wà lára ẹ, Yorùbá Progress tó ń bí ẹ nínú ni.
Depression ti mú.
Tó bá ń bí ẹ nínú, there is a lot of things tó lè ṣe náà tó jẹ́ wípé ìbínú yẹn dẹ̀ máa kúrò lára ẹ pẹ̀sẹ̀. O ò ní láti ní hypertension just because of Yorùbá Nation, because
Ó ti lápá already.
Ibo ló já sí? Pàbó ló já sí fún yín, torí pé Olódùmarè ò jọ yín. Ẹ gbọ́ ní ẹ̀yin àṣebàjẹ́, Olódùmarè ò jọ yín o. Ẹ̀yin alábòsí,
Olódùmarè ò jọ yín.
Ọba mi òkè, ṣèbí inú ló máa ń wò, kò kí ń wojú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin alábòmọ́rú, Olódùmarè ò jọ yín o.
Kò jọ wọ́n, kò jọ wọ́n.
Ṣolódùmarè jọ yín ni?
Kò jọ, kò jọ wọ́n.
Bàbá yẹn fẹ́ start over again. Ṣòro bóyá Ìgbòho ẹ, ọkùnrin tó jẹ́ wípé ó níyàwó, ó establish lórí ìyàwó ẹ̀ ní, bóyá ò ní experience yẹn rí, òun ló ṣe ń jẹ́ kó wá máa shock ẹ̀. Ṣé o mọ̀ pé tí ọkùnrin bá ti wà láyé, ẹ̀yin ọkùnrin, ẹ máa lọ learn lesson, a lot of lesson lẹ́lẹ̀lẹ́. When you are earning money, tẹ́ bá ń make owó lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ̀ make owó tó wó wà lọ́wọ́ yín dáadáa, ẹ make sure wípé love
Ẹ invest sórí ìyàwó yín.
Ẹ establish fún ẹ̀rùn owó lé lórí if you really love her, torí wípé torí èmi kọ́, torí Tó bá jẹ́ pé Májàsọ́lá kò run owó léyàwó ẹ̀ lórí, kò plan future ẹ̀ dáadáa ni, bóyá lè ní nísìn kò bá wa bó ṣe jáde ní prison, á ti máa gbé igbá bára, á ti máa ní ẹ wá dáwó fún mi o.
Torí ọ̀la.
Bọ̀bọ́ wọn ikùnrin yẹn ṣe jáde, ó tún stand still lórí ẹsẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kò tí ì bọ́ síta kó wá máa sọ pé kíyàn kan máa gba owó fóun. Bẹ́ẹ̀ ni, because kí ló nídìí ẹ̀ fún? Ó ti ṣe iṣẹ́ takuntakun fún ìyàwó ẹ̀, ó ṣe iṣẹ́ takuntakun gbà tó tí ó sì ní freedom, tí kò ti dá sọ́rọ̀ Yorùbá Nation, tó sì lówó lọ́wọ́, ó ti establish káàkiri fún gbogbo àwọn ọmọ ẹ̀. Kò kéré nínú ayé, kò kí ń ṣe àwọn tó máa ń tọrọ owó, kò kí ń ṣe oníbàmbíàlà. Gbogbo àwọn tí wọ́n wá gba GoFundMe lọ́jọ́ sí nítorí ọ̀rọ̀ bàbá wa ṣe Olóyè Sunday Igboho, àwọn tó kó sápò wọn kó máa já wọn lọ́kàn jẹ, àwọn èèyàn, àwọn positive energy wà ń bẹ̀, àwọn negative energy wà ń bẹ̀. Kò dẹ̀ sí bá ṣe lè ṣe láyé yìí, kò sí irú ìrìn àjò tá lè rìn láyé yìí tí ẹ̀ rí bá positivity ń bẹ̀.
Kò sí ọbẹ̀. Òótọ́ lẹ sọ.
Bá negativity ń bẹ̀, because negativity àti positivity Ó jọ ń rìn papọ̀ mọ́ra wọn ni.
Ó jọ ń rìn ni.
Jẹ́ wá sọ fún ẹ, èmi Adéjọkẹ́ Kun Iṣẹ́ bà.
Ìyá o.
Látijọ́ tí mo ti wà lórí ìrìn àjò Yorùbá Nation, èmi ò tí ì gba penny lọ́wọ́ anybody rí. Bẹ́ẹ̀ sì ni mi ì tí ì gbé account mi ẹnìkan, èmi ò tí mi ò sí mi ò tí ì gbé account kalẹ̀ wípé ẹ máa bá mi dáwó sí rí. Àwọn tó gbé account kalẹ̀, tó máa ń gbé account kalẹ̀ pé kí wọ́n dáwó sí, tó ń jẹ́ ọmọ ọkọ, tó jẹ́ pé wọ́n dìídì gbé kalẹ̀ nítorí ìran wọn ni àti nítorí oore tó fẹ́ ṣe fún Májàsọ́lá, tí wọ́n ń ṣe oníjẹkújẹ, àmọ́ wọn. Àwọn tó jẹ́ wípé wọ́n dẹ̀ ṣe kíni, tí wọ́n dẹ̀ wá nítorí pé láti wá kó ìjẹkújẹ jẹ, láti wá jẹ oríṣiríṣi, láti wá fi Yorùbá Nation fi kọ́lé, láti wá fi make owó, láti wá fi sọ̀rọ̀ wọn dèèyàn ńlá, àmọ́ wọn. Àmọ́ àwọn dà lẹ́yìn, wọ́n ti wá, wọ́n ti lọ. Bàbá wa ṣe Olóyè Sunday Igboho kò kí ń wo materialistic things. Ìwọ believe pé materialistic things ó máa ń jọ, ó believe pé materialistic things láyé yìí, gbogbo nǹkan ilé ayé yìí ní materialistic things. Ó ní wọ́n ń pe Ìgbòho ní hero. Ṣé ó ń já ẹ lára jẹ ni?
Nígbà tí òun ọ̀rẹ́ yàn kankan kò iṣẹ́ bá ẹgẹ́ bá yín fàjásà síbẹ̀ yẹn.
Hero yẹn, ṣé ó Kí ni nǹkan
Ó máa já mẹ́wọ̀ọ́ lákàlára jẹ. Màá dẹ̀ sọ díẹ̀ fún gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá tẹ́ wo mẹ́bàá mi ṣe ètò ṣẹ́rí mẹ́wàá ló kà tẹ́ wo yẹn. Tíṣà ni bàbá ẹ̀, ìyẹ́ ẹ̀ Ọ̀sọ̀ṣẹ́ tí yẹn náà ṣe fún mi. Kódà ilé ìyá, ilé bàbá ẹ̀, mo ní lórí fóònù mi. Ó ní ẹ̀gbọ́n àkọ́bí wọn tó jẹ́ Dáúdù ilé wọn, ó ti wà l'Amẹ́ríkà láti 25 years. Mẹ́wàá ló kà bọ́ta kó wá dínà yẹn pé rọ ni màá bẹ gbé picture ẹ̀gbọ́n, everything, gbogbo ẹ̀ máa kọ síta, máa gbé síta. Mi nǹkan ní mi ní time àti ṣe program fún ẹ, but àwọn tó ń fún ẹ jẹ kémi náà bá kí n bá wọn promote ẹ, òun mo fi ṣe. Ẹ̀gbọ́n Mewolaka, ó wà l'Amẹ́ríkà over 25 years, kò níwèé. Ẹ̀gbọ́n kò ní ìwé, iṣẹ́ ọwọ́ òdẹ̀ mọ́. Second born ìyẹn ṣe fi ayò àbí kìtẹ̀ lọ́dún ìyẹn ṣe second born, ìyẹn ló balance. Òun ló dífá fún ìyá wọn tó kú, tí ìyá fi lo oṣù 5 lẹ́wọ̀n ẹ ní ẹ̀wọ̀n náà ní ẹ̀wọ̀n ayé, ẹ̀wọ̀n mọ́ṣúárì. Ìyá ẹ̀ lò 5 good months. Ìyá Mewolaka, 5 good months ló ń lò ní mọ́ṣúárì. Ọpẹ́lọpẹ́ MC Olúọmọ. MC Olúọmọ, òun ló bá Mewolaka sí ìyá ẹ̀, nítorí pé ó ń campaign fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ká ní kó campaign fún Bọ́lá Ahmed Tinubu ni, òkú yẹ̀ ṣì máa wá mọ́ṣúárì dèdè eléyìí, wọn ò ní rẹ́ni bá wọn sí. Ṣé irú Sunday Igboho yẹn, ẹ wojọ́ pé wọ́n kàn fẹ́ ṣe prayer 8 years 8 days, pé ó pé 8 days o tí màmá kú, màmá ṣì wà mọ́ṣúárì o. Mo di ẹran wálé, wàláì tàláì súnmọ́ bílà wàzíláwà, kì í ṣe èmi nìkan. Yàtọ̀ sí oúnjẹ, cooler oúnjẹ, yàtọ̀ sí cooler oúnjẹ, wọ́n tún kó ẹran dídín bàgìtì bàgìtì báyìí, four four, àti mineral big cola, wọ́n tún kó sí poly bag fún àwọn èèyàn. Mo di ẹran wálé, kò wá sí ẹni tí wọn ò fún. Ẹbí ò tẹ lọ síbi tó ń jẹ wá, ṣé mi tẹ̀ráyè gbogbo yẹn ni. Wọ́n tún gbé wá bá mi báyìí ní láàrin èèyàn pé Lady K, oúnjẹ títí yín lélẹ̀. Ẹ̀yìn yẹn, wọ́n tún wá ṣe puff-puff, wọ́n tún pack yẹn náà sí láìlọ́, bóyá four four lọ́kọ̀ síbẹ̀. Wọ́n serve everybody lọ bí orí jẹ́ òṣẹlẹ̀. Ìjọ kẹjọ nìyẹn o. Mẹ́wàá lákàṣọ wípé ó yàtọ̀ síra wọn. Ó tó kó máa gbó lórí ọ̀rọ̀ Sunday Igboho, torí ẹ̀ nírú ẹ̀ nínú ẹbí yẹn. Ẹbí kẹ́bí ló ti wá, ẹbí elébi ló ti wá. Òun ló fà tó fi fagídí míngù kó ba lè jẹ́ èèyàn. Ó wá láti léere, ó láṣọ gidi lórí ìkọ́, ó láwọn èèyàn gidi nínú ẹbí. Òun ló ṣe fẹ́ kú sọ́wọ́ olóṣèlú Nàìjíríà kó lè fi jẹ́ èèyàn. Ṣèbí bí ọ̀rọ̀ olóṣèlú náà ló ti jàjà kọ́kọ́ gbé ẹ sílé lẹ́yìn ọkọ mẹ́ta. Òfin ọkọ mẹ́ta ò rí kankan gbé. Kí láṣọránsì pé lè gan wàá gbé bẹ̀ kálẹ̀ pẹ̀lú wòrowòro tó ń bá kiri lórí ọ̀rọ̀ Sunday Igboho yìí? O lè bọ́ èmi náà pé mi rí ọkọ gbé, ọkọ kan mo sì fẹ́, mo dẹ̀ sì máa fẹ́ kejì. By the time tí máa fẹ́ kejì, mo dẹ̀ lè má fẹ́ kí n padà lọ fẹ́ ẹyọ kan mi. Ẹyọ kan mi gan fẹ́ fẹ́ bèbí, mo níbi ò ṣe mọ́. Bágọ́n is bágọ́n. Mewolaka. So Queen Sheba níyẹn tẹ sọ wọn ò lẹ́bí gidi, kò wá láti léere òun fúnra rẹ̀. Mewolaka, ibi tó ti tàmàlà, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Story ẹ̀kú ọwọ́ mi, wọ́n download àwọn tó mú ẹ délédélé kó lè mọ̀ pé lóbi ṣeréṣeré. Jẹ́ kí n shock ẹ, jẹ́ kí n ṣe kí ni mo pè fún ẹ, jẹ́ n shock ẹ ní fọ́tò ilé ìyá ẹ, jẹ́ n shock ẹ kó lè mọ̀ pé ó wà lẹ̀. No be for mouth, ebi òun fẹ́ ló ṣe. Tí bá fẹ́ dé sí ẹ lọ́rùn, mo máa dé sí ẹ lọ́rùn fún lèrè, but mi ì tíráyè títì ẹ. Ọlọ́run, Ọlọ́run, mi ì tíráyè, mi ì tí ṣe kí ni mo pè Mewolaka, mi ì tíráyè. Street ilé yìí rè, òun rè, àbádùgbò yìí kọ́ lélẹ̀ ẹ bọ́tà kó wá dìnnà ìpè kì í ṣàdúgbò yìí rè. Mẹ́wòó kóka bọ́ síta kó wá sanwó òun nìyí, kó lè mọ̀ pé wọ́n download story ayé ẹ fún mi. Story ayé ẹ ó bad, kò mú yes ẹyọ kan débi tó máa mú méjì, débi tó máa dé mẹ́ta. Ó yá, kó iṣẹ́ bá a gbọ́ yín.
Níbẹ̀, kí ni nǹkan tó jẹ́ problem tí wọ́n ní gangan bẹ̀? Oníkálukú ló lè ní hero ẹ̀. Ṣe bẹ́ẹ̀ yìí náà ní hero ti yín? Ẹ ṣàláwọ̀ hero yín tẹ́ gbójúlé, tẹ́ gbọ́kànlé, tó jẹ́ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀ nísìnyí, ẹ mọ bẹ́ ṣe máa sáré lọ bá wọn. Oníkálukú ló ní hero títí ẹ̀. Tí àwa Yorùbá Nation bá wá ń pe bàbá wa Májàsọ́lá ní hero, àmì lárí ó ní nǹkan tá a rí ni, àti wípé àwọn ò kí ń fojú olóore gúngi.
Bẹ́ẹ̀ ni jàre, ìyá mi.
Àwọn history, a lè mọ bó ṣe ń lọ. Ṣó ti understand? Ó wá ní ẹ hero ni wọ́n pe ẹ Nnamdi Kanu tí lẹ́yìn lẹ́yìn tó fi joyè, tó fi dèrò prison. Ìgbà tí Nnamdi Kanu fẹ́.
Agitation àwọn Biafran, mo rò bóyá kò kí ń ṣe wípé àwọn ọmọ Yíbò ni wọ́n lọ fokùn fà lọ́rùn. Ó rí ní ó dìde fúnra ẹ̀, ó dìde fúnra ẹ̀, ó dẹ̀ rí wípé ìyà tó ń jẹ àwọn Biafra kò kí ń ṣe ìyà kékeré. Ó rí wípé àwọn ní oríṣiríṣi resources ní Nàìjíríà, ṣùgbọ́n àwọn tó ń control ẹ̀ kò dáa. Ó dẹ̀ volunteer rẹ̀ wípé òun máa jà fúnra òun. So àwọn ọmọ ẹ̀ tó jẹ́ ọmọ lẹ́yìn ẹ̀, ó dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ support ẹ̀. That's why tó ṣe ń pè ní hero, torí ẹni tá a bá ti ń rí níwájú la máa ń pè ní hero. Kí ló wá ń káwọ́ lára tó wá ń ṣe analysis òfò kí wípé bó ṣe jẹ́ hero yẹn nísìnyí, bí pé nǹkan burúkú ni nínú ayé? Ó dàbí wípé ìwọ ọmọ mẹ́wàá lókè o tí understand bó ṣe ń lọ. Sórí gbogbo àwọn tó ń control Nàìjíríà lásìkò tá a wà yìí, ìyẹn àwọn England ẹ̀ tó ń control Nàìjíríà, tí wọ́n ń kó gbogbo resources Nàìjíríà mi, they are heroes to England people. Kò yí ẹ, àwọn tí wọ́n ti wá fi tó ti wá bayé Yorùbá jẹ́, àwọn tí wọ́n kó Yorùbá papọ̀ sínú wọn Nàìjíríà, àwọn tó jẹ́ wípé wọ́n wá látòdìdí ìlú wọn, wọ́n plan nígbà tí ò sí nǹkan, tí ò sówó, tí ò sóúnjẹ, tó jẹ́ pé ìlú wọn aṣálẹ̀ ni wọ́n, àwọn ò lè gbìn nǹkan kan àfi kí wọ́n ṣe kí ni, kí wọ́n wá lọ máa gba rìbá káàkiri gbogbo ìlú sílùú. They are hero, they are hero of their people because àwọn ló ń lọ mọ bó ṣe ló ń tàn àwọn Áfíríkà jẹ láti máa kó oúnjẹ Áfíríkà lọ fáwọn ẹbí wọn láti máa jẹ. So tó bá lọ sínú country wọn, wàá rí wípé Queen Elizabeth, she is the hero of her people. Ṣé kò máa yí ẹ? Tó bá tún wá àsìkò tá a tún wá wà yìí nísìnyí, King Charles, she is the hero of her people, or he is the hero of his people. So àwọn tó bá wà níwájú tó jẹ́ wípé wọ́n máa ń dúró fúnra wọn, tó jẹ́ pé tẹ́bí bá ń pààrọ̀ wọn, wọ́n ṣetán láti wá oúnjẹ fún, tí nǹkan bá ń ṣèrànwọ́ wọn, ṣetán láti dúró.
Ẹ bá wa tẹ love like, ẹ bá wa share.
O ò lè lọ gbé bed kó sùn sínú ilé kó Máa pè ní hero, kò possible.
Ó rẹ bọ́ọ̀lù ẹni tó ju mi lẹ́yìn.
Àbí ò understand nǹkan tó ń pè ní hero ni? Kò kí ń ṣe pé kó wá lọ gbé bed, kó mú pillow, kó fi rọrí, or kó wà lórí Facebook ní kankan máa ṣe motivation speaker kankan, máa ṣe kankan, máa rẹ́rìn músẹ́ níwájú Television live, Facebook live chat, kí wọ́n ṣe "Ẹ̀yin èèyàn mi, ẹ bá síbí."
Kámẹ́rà.
Ṣòro bóyá yẹn nìkan ló fi rò bóyá yẹn ló fi ń pèèyàn ní hero ni? Ìwọ tó jẹ́ wípé o ní ìgboyà, o dúró tán, o ní ìgboyà, o ṣetán wípé sẹ́.
Ó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, o ò fẹ́ kíyà jẹ ẹnikẹ́ni.
Sínú òṣì, àwọn ni wọ́n ń pè ní hero.
Hero, bẹ́ẹ̀ ni.
Tani Ọlọ́run tí ó tó sọ wípé ẹ àwọn pé Tani Ọlọ́run nírò títí títí tí wọ́n sì lọ sínú prison, ṣé o ò ní sense ni? Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Nígbà tí Tani Ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé ó wá ń sórí social media, ó wá ń ṣe ó wá ó wá ó wá ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, as in ó ń enlightening, because enlightenment ni Tani Ọlọ́run ń ṣe. Èmi ò sure wípé èèyàn kan ló lọ fa Tani Ọlọ́run nínú yàrá Tani Ọlọ́run o, máa bọ̀, bẹ̀rẹ̀ sí ní wá máa ṣe o.
Nínú yàrá ẹ̀, bẹ́ẹ̀ ni.
Òun lórí ó learn, ó lọ ka history. Ọlọ́run ló mọ ibi tó ti rí gbogbo nǹkan yẹn. Ojú ẹ̀ ṣí, ó dẹ̀ rí wípé ọ̀nà tó wà nílẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí kò kí ń ṣe àwọn ọmọ Yorùbá ti sọnù. Adániwáyé dẹ̀ tún pè é because it is his call. Kò kí ń yẹ, it is his call, so mission.
Ẹ bá wa sí ẹ o, ẹ bá wa sí ẹ o.
Ẹ gbogbo ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí, kò yẹ kí n máa sọ because ó máa yí ẹ yékéyéké. Wàá mọ̀ wípé nílé ayé, àwọn kan wà tó jẹ́ wípé Olódùmarè máa ń ṣàwọn dá. Àwọn yẹn la máa ń padà mọ̀ sí hero. Àwọn yẹn sórí nílé ayé, oríṣiríṣi èèyàn ló wà. Àwọn kan wà tó jẹ́ pé òrìṣà ni wọ́n, tó Lódùmarè ṣàwọn dá, tó jẹ́ wípé tí ilé ayé bá ti ń sìkì, táyé bá ti polúkúmuṣú, tí gbogbo nǹkan tó bá wà láyé tó bá ti táyé bá ti fẹ́ rún, àwọn ìyẹn lÓlódùmarè máa rán láti ọgbà ìtẹ̀rọ pé ó yá o, ìwọ wá ń bí ilé ayé tó ti ń bàjẹ́ tán yìí, ó yá, Kó wá lọ tún ṣe wá fún mi.
Wá lọ tún ṣe. Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí ẹni tó wá fẹ́ tún ilé ayé ṣe yẹn, àwọn tó wá ń ba ilé ayé jẹ́, wọ́n máa dúró, wọn ní fẹ́ kó tún ilé ayé ṣe.
Bẹ́ẹ̀ni, o torí ìdí ìbàjẹ́ yẹn ló ti ń jẹ.
Àwọn fi ń live.
Bẹ́ẹ̀ni.
Nínú ká bà ilé ayé jẹ́, ká mú ilé ayé, ká sọ di bálabàla, ìyẹn làwọn fi ń grow. Bí àwọn aláwọ̀ funfun tó jẹ́ wípé ká mú ilé ayé, ká sórí ilé ayé polúkúmuṣu, ká lọ sílùú adúláwọ̀, ká lọ kó gbogbo àwọn adúláwọ̀ lẹ́rú, ìyẹn làwọn fi ń ga.
Kò sí rọ́bẹ̀.
Ká máa gba rìbá káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ káàkiri, ìyẹn làwọn fi ń ga. Ká gbalẹ̀ onílẹ̀ káàkiri ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ìyẹn làwọn fi ń ga. Tó o bá wá rí ẹni tó jẹ́ wípé Olódùmarè wá rán wá sílé ayé wípé kó lọ dẹ́kun wọn, kó lọ stop wọn láti má máa ṣe kinní yẹn mọ́, wọ́n máa fẹ́ dúró wọn, wọ́n fẹ́ dúró wọn, wọ́n fẹ́ dúró tì wọn, ò ní fẹ́ gbà kó complete mission ẹ̀. Tí ẹni yẹn bá wá jẹ́ alágbára, tí Olódùmarè ọba òkè tó wá tún fi agbára kó tún fi rán, torí ẹni tó Olódùmarè bá rán.
Á fi agbára kún, á fi agbára tẹ̀lé fún un nítorí pé ó ti mọ irú ayé tó ń bọ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn la máa ń mọ̀ ní hero. Kò kí ń ṣe pé bóyá kéèyàn kàn lọ sùn, kó gbé bẹ́ẹ̀dì sórí, kó máa hanrun, kó wá jí nínú ilé ẹ̀, ìyẹn ló fi ń pè ní hero. Kí ló dé tí a fi ń pè bàbá wa Ìgbòho Òòṣà ní hero? Ṣe nítorí gbogbo nǹkan tó ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Tá a rí, tá a fojú ara wa gan ní gbogbo bó ṣe ń káàkiri gbogbo inú igbó, gbogbo ẹ̀ la ṣáà fojú ara wa rí. Kò kí ń ṣe nǹkan téèyàn ò rí. Ìyẹn ló fi ń ṣe kí ni, ìyẹn ló fi la fi ń pè ní hero. Tó bá wá ń já ẹ lára jẹ, tó bá jẹ́ pé yẹn ló wá ń dùn ẹ̀, tó ń ká ẹ lára, ó tí ì ní.
Ó ń sin ní wí, ó kọjá pọ́nka lára, ó ń sin ní wí, ó ń ya mẹ́wàá ló kà ní wèrè. Mi ò mọ why.
Because ṣé orí oṣù
Ó ń sin ní wí gidi, ó yà ní wèrè. Tó bá ti lè gbọ́, tá bá tuntun ti lè jáde báwa tí Yorùbá Nation, tá bá tún ti sọ májà sọlá o, Ìgbòho ṣá, orí àtúndàrú. Mẹ́wàá ló kà tẹ́ ń wá aborí má bò wà yẹn, ó ní ìlara, ó ní ìlara. Tó bá jẹ́ pé ó nírú ẹ̀ níran ni, kò ní rí bẹ́ẹ̀. Àmọ́rú wọn, tó bá ti rẹ́ni tó ń dáa fún, inú àmọ́ bí wọn, wọ́n máa ṣe pé báwo ni ìbá ṣe jẹ́ kó já wọn ni. Kálẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó wà l'Amẹ́ríkà, kálọ̀ òun ni irú Ìgbòho yẹn ni, wàláì kò ní ní problem, kò ní tẹ̀lé wọn Nàìjíríà, ẹ̀gbọ́n ẹ̀ ló máa tẹ̀lé. Ṣùgbọ́n torí kò ní èèyàn gidi, kò léèyàn pàtàkì, kò lólókìkí nínú ẹbí, bó ṣe pariwo bàbá òun ìṣètì ìṣàìṣẹlẹ̀ sọ̀rọ̀ àìṣe kínní kan, èèyàn mélòó ló mọ bàbá ẹ̀? Èèyàn mélòó ló mọ ìyá tó bí bàbá ẹ̀gbọ́n ẹ̀ tó wà l'Amẹ́ríkà tó mọ̀? Wọ́kẹ́wọ́kẹ́ ni, kò níwèé gbẹ́lù, kò níwèé tó lè fi wá Nàìjíríà láti 25 years. Ìranù ló ń bá ká. Kò yàtọ̀ sígbà téèyàn wà nínú àhámọ́, nínú gbèkùn, àbẹ́yàn tó fi Nàìjíríà sílẹ̀ láti more than 25 years tí ó lè yọjú, tí ìyá ẹ̀gán tún kú, tí ó lè gbé owó ránṣẹ́ wípé ó yẹ ẹgbàá ẹ lọ sí ìyá mi. Ṣé èèyàn gidi nìyẹn? Ṣé ìyẹn ga nínú ayé ẹ tí mo pò kú ayé ni? Èyí tó jẹ́ road safety gan, òkú ayé ni, kò jẹun kánú. Ẹ wá ní kí mẹ́wàá ló kà má ṣe òsì kó má ṣe lẹ́yìn. Ẹ bá ṣe ẹ fídíò ìfún ẹlẹ́mìlẹ́díkẹ́ sọ bẹ́ẹ̀. Olórí kórí ààrẹ á máa sọ pé òun sú àwọn èèyàn. Ìwọ lè máa sú àwọn èèyàn, lè máa rán àwọn èèyàn lọ sí kóòtù. Kí ni Ìgbòho ṣe fún ẹ? Kí ló rà ń gbà ẹ? Ṣó mú ẹ rí ni? Ṣó rìnà pàdé ẹ rí ni? Ṣó gba pátá dì ẹ rí? Kí ló dé tó jẹ́ pé orúkọ Ìgbòho ló máa ń rún mẹ́nu ní gbogbo ọjọ́ ayé ẹ? Jẹ́wọ́ bùkátà ṣọgbó ẹ, àgúnmu òwò ní Ìgbòho, ìwọ náà ń lò sẹ́jẹ̀. Tó bá ti ṣe ṣó lórí ọ̀rọ̀ Ìgbòho, lògo ẹ tún máa ń boost. Wọn ò bí ẹrẹ, gbogbo ẹnu ni mo fi sọ. Mẹ́wàá lóka kò ṣe 3 good months kó má sọ̀rọ̀ Ìgbòho, wàá run down finally lórí social media. Wọn ò ní gbúrò ẹ mọ́, wọn ò ní gbúrò ẹ mọ́. Wàá wọ̀ ní bí àrá nígbà tára bá wọlẹ̀. Ìgbòho ló fi mú ìfù, Ìgbòho ló fi mí, Ìgbòho ló fi jẹ́yàn, òun ló fi jẹun. Wọ́n rádaràda nígbà tí ẹ̀ jẹ́ pé ọmọ ọlọ́kà ní ẹ tẹ́lẹ̀, kí la expect? Rádaràda náà ni wàá rí nà bí ọbẹ̀ ọlọ́kà. Gbogbo ọjọ́ ayé ẹ̀ wọ́n máa fi sunkún Ìgbòho. Ìgbòho bẹ́ẹ̀ lọ́hùn, káwọn ọmọ tó ta rẹ̀ jáde, kí wọ́n là, kí wọ́n lálùyọ, kí wọ́n di ògo àgbáyé. Ògo àgbáyé òun ni Ìgbòho. International ní Sunday ọmọ Adéyẹmọ, international ni, international. Ibi tó bá ti mark orúkọ àwọn president as international, wọ́n mark orúkọ Ìgbòho international ni. Èmi lẹ́ni kẹ́pẹ́ ṣeré gan, wọ́n mark mi international ni. Níwọ̀ òpònú amukú mẹ́kọ̀ọ́ obìnrin, àwọn abọ́ síta máa ní ẹ̀yin Yorùbá Nation, mo mọ̀ pé máa jáde fún mi. Ìwọ náà dà? Wọ́n tó ń jáde fún náà dà? Ìwọ tó dùn tó ta, ìwọ ẹni àbárà kátà káfíra tùpà tó sọ̀rọ̀ ẹ̀dẹ́ni àjíjì tọ́nà wò. Ká dúpẹ́ lọ́wọ́ ìjọba, ká dúpẹ́ lọ́wọ́ ìjọba tí wọ́n fi mọ́kà bù ẹ́ láṣìírí. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn olóṣèlú tí kọ́nu wọn wọ ẹsábẹ́ tó bẹ̀rẹ̀ sí ní kú ẹlẹ́pọ̀n tó fẹ́ fi jẹ́ èèyàn. Iye wa tí ì tó ẹ, olè olójú kòkòrò. Dọ́kọ̀ ọlọ́kọ̀ padà, àwọn tó gbọ́kọ̀ lọ́wọ́ wọn nílùú ọkọ̀ wọn padà síbùjókòó àárọ̀ ẹ. Tí wọ́n bá da nílé ọkọ̀ àárọ̀ ẹ ní wàá padà sí. Fi Ìgbòho lọ́rùn sílẹ̀. Ìgbòho lè já, kò lè kò tí ẹ lè kò lè ṣáṣẹ́ débi tó máa jẹ́ṣẹ́.
Ṣé orí ó sì máa já ẹ lára jẹ jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Ó sì máa wọ kóbà lórí ọ̀rọ̀ Ìgbòho.
Jù báyìí lọ because o ò nídìí láti máa fi ìlara sọ̀rọ̀.
Ìlara ti pọ̀ jù nígbà tí ò séyàn gidi inú ẹbí ẹ̀.
Ṣe wàhálà tipẹ́tipẹ́ tí ò fún ẹ lésì rí, tí ò dá ẹ lóhùn, kí ló dé tó wá ran yín mọ́?
After all, you have a lot of things tó yẹ kó treat. O nídìí láti treat àwọn nǹkan kan, kò kí ń ṣe ọ̀rọ̀ bàbá Ìgbòho ṣàmúdẹ rí pé lórí page gan for now. Ìgbà tí bàbá Tinubu fẹ́ wọlé, àmọ́ bó ṣe máa ń post, bó ṣe ń blog fún bàbá Tinubu, àsìkò gbà yẹn gan, page ẹ go viral. Ó wà nínú àwọn tó blog rẹpẹtẹ fún bàbá Tinubu. But gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó ṣe bí ẹni pé etí ẹ di ò sọ sí náà. Ẹ̀kan tó ti sọ fún bàbá Tinubu lẹ́yìn ìgbà tẹ́ ẹ gbé bàbá Tinubu débẹ̀ tán pẹ̀lú àbòsí parapọ̀, ẹ̀yin alábòsí, àbòsí parapọ̀, tẹ́ ẹ jọ parapọ̀. Nígbà tí bàbá Tinubu dé tẹ́ bẹ́ẹ̀ tán, ṣó tọ́sẹ̀ kan àbòsó tóṣù kan tó dé, tó bẹ̀rẹ̀ sí ní sunkún wípé, "Ah, ara ti ń ro wọ́n o, ara ti ń ro wọ́n o." Ṣe bí bẹ́ẹ̀ ṣe máa ń bí irú generation yín ṣe máa ń wá, tí àwọn kan máa jẹ́ ọmọ kan tó máa fẹ́ yọ àwọn ọ̀ràn wọn kúrò lóko ẹrú, tẹ́yìn máa jẹ́ Kí n má pè é ní nǹkan míì.
Ọmọ àlè. Ẹ pè lọ́mọ àlè, ẹ la ẹ pè lọ́mọ àlè. Òun náà máa ń pe àwa Yorùbá Nation lọ́mọ àlè, ó máa ń pè wá terrorist. Ọmọ àlè ní ọmọ ọ̀ràn kíran Fúlàní ló láyé làgàn.
Nation dáa, terrorist group ni wọ́n. Ìwọ tó péré lẹ́yìn Ọlọ́run, tó wá ń pe àwọn Yorùbá Nation ní terrorist group, tó defame character wọn lórí social media.
Àwa máa sọ pé òun fẹ́ sú èèyàn.
Wàá máa sọ wípé anakumu láì wàá máa fa àyà èdè elédè, ẹ máa ṣe bí wípé ẹ̀yin àti Muhammed, ẹ̀yin lẹ́jọ́ mu tí àti búrẹ́dì, lẹ́jọ́ ń jẹ tí àti búrẹ́dì pọ̀. Ṣé bó lọ Mẹ́kà ní last year, àbó ti gbàgbé ni? Ó lọ Mẹ́kà náà. Ìgbà tó dé Mẹ́kà, ṣé Mẹ́kà náà dey shock you?
Kò shock ẹ o, tó bá borí má bọ̀ wá ni.
Bí Mẹ́kà ṣe rí, ó rí bí Mẹ́kà ṣe ń ṣe yẹ́nyẹ́nyẹ́, ó rí bí ayé Mẹ́kà ṣe tòrò, ó rí bí wọ́n ṣe ń gbé, ó rí àwọn ẹlẹ́hà tó wà ní Mẹ́kà. Torí pé tá a bá ń sọ fún yín lórí live chat, ẹ tó bá jẹ́ wípé àwa tá a wà ní travel, tá à ń sọ fún yín lórí live chat wípé ìgbésí ayé táwọn Lárúbáwá ń gbé ó yàtọ̀ sí eléyìí tí wọ́n ń gbé fẹ̀yìn ní Nàìjíríà, ẹ máa sọ kí irọ́ ní. Kódà gan, ẹ̀yin fúnra yín gan, ẹ tún mọ̀ Muhammed jó ní Muhammed lọ. Ẹ̀yin náà lẹ́tún àti gbọ́ lórí ètò yín, gbogbo ẹ̀yìn àwọn àáfàá kan tó sọ pé ẹ Muhammed wá láti Lárúbáwá nígbà tó wá confused.
Ó wá láti kiri ló ti wá, ó ló wá láti Ilé Ifẹ̀.
Ọmọ ibi tó ti wá. Ọlọ́run wá ṣe láǹfààní ẹ, ó wá ráyè, ó wá lọ sí Mẹ́kà. Ṣe mo rí bí àwọn Mẹ́kà ṣe rí, àwọn tó ń borí, tó jẹ́ àwọn tó ń ṣe ẹ̀sìn, tó jẹ́ àwọn fine fine young young girls bíi ti tiẹ̀, torí o ṣáà rí a lot of wọn tó jẹ́ wípé hijab ni wọ́n wé. Ẹ orí wọn bí wọ́n ṣe pretty, orí wọn bí wọ́n ṣe fine, ṣe bí Hero, mo tún fẹ́ sọ fún ẹ, sórí Muhammed tẹ̀yìn wá tí ìwọ tó ń sìn lásìkò tá a wà yìí, tó wá láti Lárúbáwá yẹn, hero ní lọ́dọ̀ àwọn Arab.
Orí wọn bí wọ́n ṣe sexy.
Bẹ́ẹ̀ ni, òun ló ṣe jẹ́ wípé gbogbo nǹkan ló fi Sharia law sí nídìí, because he was an hero. Tó o bá lọ wo history Muhammed dáadáa, tó o lọ gbọ́ history Muhammed dáadáa, tí ò kì í ṣe ilé ìtẹ́jọ́ fi ń tanra yín jẹ tó kọ sínú Quran fún ẹ, eléyìí tó jẹ́ wípé ó jẹ́ tó wà ní template gangan, tó wà nínú file, eléyìí tó jẹ́ wípé gbogbo ayé mọ̀, àwọn díẹ̀ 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 wà lára ẹ̀ tí wọ́n kọ sínú Quran. Tó o bá lọ wo gbogbo iṣẹ́ tí Muhammed ti ṣe ní gbogbo the whole world, Muhammed ó jagun gidi gan fáwọn ọ̀ràn ẹ̀yìn o, fáwọn ọ̀ràn Lárúbáwá. Bẹ́ẹ̀ ni, Muhammed jagun fáwọn ọ̀ràn Lárúbáwá, torí pé tó bá wo history Lárúbáwá ní ìgbà kan, they are desert desert ni wọ́n, they have nothing, wọn ò ní kankan ní orí ilẹ̀ wọn. That's why tó ṣe jẹ́ wípé òun ló ṣokùnfà, nítorí iyẹ̀pẹ̀, inú iyẹ̀pẹ̀ ló ń gbé, iyẹ̀pẹ̀ ti pọ̀ jù, wọ́n poor, kò sí kankan nígbà olden days, ní olden days, olden days, àwọn ìran Lárúbáwá wọn poor. But nígbà tó wá di wípé Muhammed ti bẹ̀rẹ̀ sí ní jagun, tó ti ń jagun from one city to another, tó ti ń jagun from one city to another, tó ti ń conquer oríṣiríṣi ilẹ̀, tó ti ń conquer ilẹ̀ káàkiri, ẹ ọ̀ wá rí wá láyé pé fún àwọn ìran ẹ̀, because ìyẹn ló ń pè ní hero. Ó rí àwọn ìran ẹ̀ wípé wọn ò nílé, ó rí wọn wípé wọn ò nọ́rọ̀, ó rí pé wọn ò ní oúnjẹ, ó rí wípé ibi tó wà aṣálẹ̀ ni. Ó dẹ̀ fẹ́ ṣe kí ni? Ó dẹ̀ fẹ́ improve city ẹ̀, ó fẹ́ improve leadership ẹ̀, ó fẹ́ improve gbogbo, ó fẹ́ fún àwọn èèyàn ẹ̀ láyé wá. Ó dẹ̀ bọ́ sínú Africa, ó dẹ̀ bọ́ sínú ayé, ó bọ́ sínú continent, torí pé àwọn ni first colony, àwọn Arab people, àwọn ni first colony. Ó dẹ̀ bọ́ sínú continent, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní colonize àwọn èèyàn through religion. Yes, through religion. Tó bá dẹ̀ ti colonize wọn, ó máa fún wọn ní religion. Gbogbo nǹkan tó wà nílẹ̀ wọn, ó dẹ̀ máa di titi ẹ̀. Á dẹ̀ kó akó èyí tó bá lẹ́kọ̀ọ́, á kó lọ sí Lárúbáwá, á dẹ̀ rí flag Arab country, á dẹ̀ rí bọ ilẹ̀ tó bá conquer. Was he not an hero? He was an hero. Bóun ṣe mọ títí ẹ̀ ṣe, òun ló ṣe ṣe yẹn. Ó wá sọ̀rọ̀ kan ní ẹ ọmọ Adéyẹmọ ẹ ó ẹ Wọn kì í bájọba jà. Ṣé ọmọ Adéyẹmọ sọ fún ẹ wípé òun bá ìjọba jà ni?
Ó yẹ ló sọ síbẹ̀.
Ṣé bàbá Tinubu, ṣé òun ló mú ọmọ Adéyẹmọ síbẹ̀ ni? Ṣé bàbá Tinubu àti ọmọ Adéyẹmọ, ṣé wọ́n jọ ní problem?
Ó yẹ ẹ̀ṣẹ̀ tira wọn ni.
Nítorí wípé ẹ máa ń like kẹ́ máa fi page yín, kẹ́ máa fi escalate problem. Ẹ dẹ̀ mọ̀ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́, nítorí wípé Ìbàdàn, àwọn ò kì í ṣe Ìbàdàn, ṣùgbọ́n àmì ìsì ọ̀rọ̀. Ṣé wọ́n sọ fún ẹ báwọn ń jà ní? Buhari ló ní problem pẹ̀lú bàbá wa Ìgbòho Òòṣà. Buhari dẹ̀ ti kúrò lórí oyè, òun ti di ex-president, òun ò ní any power kankan mọ́. Bàbá Tinubu tí bàbá wa Ìgbòho tó wá jọ tó wà nísìn, wọn ò ní any problem pẹ̀lú bàbá Ìgbòho. Bàbá Ìgbòho ò ní any problem pẹ̀lú bàbá Tinubu. Kí ló wá dé tí wọ́n wá bọ́ síta ẹ wípé wọ́n ń bájọba jà? Ṣé bàbá Ìgbòho sọ fún ẹ wípé òun bájọba jà ni, àbí wọn ò sọ fún ẹ wípé nínú Constitution of Nigeria, wọ́n sọ fún ẹ wípé we have right for self-determination?
Ó sú wa o.
We have right for self-determination nínú Constitution of Nigeria. If you don't know, you know. Tí wọ́n bá ń fà, tó bá ń dùn wípé kí àwọn ìran ẹ má kúrò lóko ẹrú, because ó dàbí mo wá rí lójú ẹ wípé everything tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó ń jọ lójú ẹ bí positive. O ò rí negative ahead of it. O ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nínú ìlú. Mẹ́wàá lókè, o ò rí wípé àwọn
Mẹ́wàá lókè, mẹ́wàá ló kó.
Ó ń gbé báàgì rice kan fódìdí community ẹyọ kan.
Kò rí yẹn sọ.
Báàgì àpò rice kan, wọ́n pín fódìdí community kan.
Community tí ò tiẹ̀ rí kankan gbà.
Kódà àwọn BBC gbé wáyé tó wàá gbé kó wá ṣe analysis lé lórí. At least gbogbo àwọn motivation tó yẹ ẹnu ẹ yẹn, bó ṣe mú yẹn, tó máa ń sọ̀rọ̀, tó máa fèsì kámẹ́rà, tó máa ṣe you are the one that good, wọ́n ló mọ̀rọ̀ sọ. At least gbogbo àwọn bad side Nàìjíríà tẹ campaign fún, ó yẹ kó máa gbé bọ́ síta, kó wá máa ṣe analysis lé lórí, because báwo ni àwọn torí ẹ̀yìn náà lẹ tì wọ́n lọ. Mẹ́wàá lókè wà láàrin àwọn tí wọ́n campaign fáwọn olóṣèlú, tẹ́ ẹ tì wọ́n lọ, tẹ́ ẹ lọ kó wọn sínú pángolo.
Tọ́lá wa ló kàn, bàbá Tinubu ló lè ṣe é.
Tó lọ́jọ́ sí wípé àwọn people yẹn ń kó wọn lọ sínú pángolo, ó máa ṣe show tó máa ṣẹnu belebelebelebele lórí live chat yẹn. Mo wá sure wípé now ó ti ń rí gbogbo outcome àwọn tẹ́ campaign fún. Then why, how come tó jẹ́ wípé o wá o ṣe analysis lórí palliative tí wọ́n ń pín fáwọn southerner?
Ó gbàgbé.
Tó ń gbé báàgì rice kan, tó ń gbé fún community, even nílọrin, Ìlọrin lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn, nílùú àwọn ọ̀rẹ́ yín, àwọn ọ̀rẹ́ yín alábòsí, àbòsí parapọ̀, àbòsí.
Àbòsí di súnà.
Nítorí ọ̀rọ̀ wa náà ṣe di bestie. Ọ̀rọ̀ wa náà ló máa padà tún yín ká.
Àṣẹ.
Wáì tí orí fídíò nígbà tí àwọn Ìlọrin tí wọ́n sọ wípé half bag of rice ni wọ́n gbé wá fún àwọn ní gbogbo odidi community, kò kí ń ṣe nínú inú ilé kan, kò ṣe
Ẹ bá wa share o.
Half bag of rice ni wọ́n gbé fún community. Ìjọba tẹ́ campaign fún ń tẹ́ ẹ rán gbogbo àwọn èèyàn pé kí wọ́n lọ vote fún, ìjọba yẹn náà nìyẹn. Ẹnu ẹ ò tọrọ, kò kún ẹ tí wọ́n bá ń dáwó àbí Ìgbòho. Kí ló kún ẹ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation gangan náà?
Ó sú wa o.
Kí nìkan tó rá ẹ? Kí ló yẹ tó ń dá sí nǹkan tí ò kún ẹ? Nàìjíríà ní ẹ̀ nà, àwọn olóṣèlú ló ń tẹ̀lé, àwọn olóṣèlú ló ń campaign fún. You don't want to hear anything about your land, about your culture, about your heritage. Everything to consider, it is for foreigner, foreigner, foreigner something. Àwọn èèyàn dẹ̀ máa rò bí pé òun sọ normal ọ̀rọ̀. Ó sọ normal ọ̀rọ̀, ó sọ̀rọ̀ gidi, kò sọ̀rọ̀ kankan lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ tó ń sọ, it is damaging the community.
Mẹ́wàá ló kó, ṣó ń gbọ́?
O preach nǹkan tó àwọn nǹkan tó yẹ kó máa preach, tó yẹ tí mo expect kó máa preach, tó yẹ káwọn èèyàn expect kó máa preach, o preach yẹ. Àwọn nǹkan tó ń preach, àwọn nǹkan tí ò gbádùn, àwọn nǹkan tó ń treat, àwọn nǹkan tí ò gbádùn.
Àwọn nǹkan tí ó kọ lọ́wọ́, tí ó kọ lẹ́sẹ̀ jẹ́ lẹ́jọ́ tó bí ikú sí.
Fèsì ẹ ní bóyá bíi 4 years ago, ìgbà tó dé Lárúbáwá ní last year, ó rí bó ti ń dàgbà. Ó rí face ẹ ní last year, ó rí face ẹ ní 4 years ago, kó wá wo face ẹ ní year yìí, ó rí bó ti ń dàgbà. So láti ìgbà tó ti wá ń tako Yorùbá nation jọ, kí ni changes tó wà nínú Nàìjíríà? Ìgbà tó dé Lárúbáwá ní last year, ó rí country wọn. Ṣé ìgbà tí ò dé Lárúbáwá, ṣé wọ́n múná lọ ní Lárúbáwá? Ṣé ibi tó lọ, ṣé wọ́n múná lọ ní Lárúbáwá? Àbí ò gbọ́ wípé àwọn àtàwọn Emirates àti àwọn Europeans, àwọn ló wá ń ba ayé Nàìjíríà jẹ́? Àbí etí ẹ di ò gbọ́ wípé colony àwọn ló ń control Nàìjíríà? Ìgbà tí wọ́n wá dé Lárúbáwá, ṣé wọ́n múná lọ ní Lárúbáwá? Ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ owó dìde, títa ní Ọlọ́run gbé ọ̀rọ̀ owó dìde, gbogbo owó tí wọ́n kó lọ sí Lórí bí orí ayélujára pé bẹ́ẹ̀ ṣe gọ̀tò, ẹ̀yin ọmọ gọ̀, ẹ tún ti kówó dé, àwọn máa fowó yín cruise ni. Kí ló sọ jáde? Ó ní you are proud láti fi owó ẹ support ìlú àjèjì. Nǹkan tó sọ lórí fídíò ẹ̀ yẹn bí kò Àwọn kan ló kọ̀ọ̀kọ́ ti kékeré ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
You said it. Ó ní you are proud láti fi owó ẹ láti lọ donate owó ẹ sí ìlú àjòjì while millions of people are dying behind you.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́bẹ̀ tó ń kú lọ́dọ̀ ìjà.
A lot of millions of people ni wọ́n ń sunkún ẹbí, ni wọ́n ò rí jẹ, ni wọ́n ò rí lé ṣe bí gbogbo ẹ̀ ló wà, ó wà lórí social media. Ó lóun fún ẹ láǹfààní láti wà nínú àwọn tó máa ń lérò lórí page yẹn, láti lè máa see, láti lè máa rí many many things, but you are seeing it and you choose to ignore it. Wọ́n follow àbòsí part, wọ́n follow àbòsí part. Ó jẹ́ lọ wá identity ẹ kó yé ṣe rádaràda. Èmi Adéjọkẹ́ Queen Sheba, ó lè bọ́ síta kó wá máa fún mi lésì, àmọ́ èmi máa sọ fún ẹ wípé ṣé orí tí ajá bá ń gbó.
Kì í ṣe gbogbo ajá tó ń gbó la máa so lóko.
Àní kìnìún olóòlàjù kò kí ń bojú wẹ̀yìn, nítorí wípé kìnìún olóòlàjù ni kò kí ń ṣẹgbẹ́ baba ńlá kú bàbá ajá.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tí àwọn Nigerian benefit? Kí ni nǹkan tó rí nínú country yẹn torí wípé ó combine pẹ̀lú ti ilẹ̀ Lárúbáwá tó lọ? Combine ẹ̀ papọ̀ náà. Ṣáwọn Lárúbáwá lówó ni? Ṣé wọ́n ní resources ni? Kò kí ń ṣe gbogbo Mecca of a scam lọ́ fi ń cruise ni. Mecca of a scam lọ́ fi ń cruise náà, wọ́n lọ́ fi ń ga náà, ṣe bóun lọ́ fi ń shine. You know how much they make from Africa every year? O mọ how much tí wọ́n make nílẹ̀ adúláwọ̀ ní ọdọọdún láti máa kówó lọ́bẹ̀, láti lọ́ọ́ máa kiss òkúta? Gbogbo owó tó yẹ ká fi ṣe nǹkan gidi sílẹ̀ káàárọ̀ òjíire.
Wọ́n lọ fi kiss òkúta.
Wọ́n wá fún ní pé tẹ bá wá kówó yẹn lọ, tẹ́ kó bẹ́ẹ̀ tán.
Yéé!
Ayé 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 burúkú tún continue ni.
Ẹ ìwà burúkú.
Bu Ọlọ́run.
Wọn làwọn ti lọ sọ̀kò àṣetánì, àwọn ti lọ sọ ẹ ṣe àdéhùn pàwọ̀ ní dẹ́ṣẹ̀ mọ́.
Nàìjíríà, etí Ọlọ́run yẹn máa ń di ni, kò kí ń gbọ́ nǹkan tá a bá ń sọ.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà ò kí ń change, bó ṣe wà náà ló máa wà. A dè máa sọ pé ẹ, kíní Táwọn kan bá wá dìde tó jẹ́ àwọn olóòótọ́, àwọn tó jẹ́ wípé wọ́n ti rí tán, àbúrò bóyá ọ̀rọ̀ bóyá ìwọ ò mọ game tó wà nínú ayé.
Ìwà wọn gan ò change.
You know nothing about the game of the throne. Kí ló mọ̀?
Nothing.
O mọ anything nípa game of the world. O mọ bó ṣe ń lọ. Wọ́n kàn bí wọ́n síbẹ̀, Ọlọ́run kàn fún ẹlẹ́bùn ọ̀rọ̀, ìwọ kàn dẹ̀ wá já o kàn bá rẹ lórí Facebook, o dẹ̀ ní followers, o dẹ̀ wò wípé kó máa sọ̀rọ̀ lọ. Ó yẹ kó wo aspect of the world, what is happening around you. Ok, nísìnyí ó wá sọ wípé àwọn tó wá ń jìjàǹgbara, ó ní ẹni tó bá ń jà fún ìlú, oníwèrè ni wọ́n. Àwọn tó ya wèrè pọ̀. Ah, ṣé kò máa yí ẹni àwọn tó ya wèrè pọ̀ torí
Òun gan ya wèrè tó gbọ́dọ̀ òun jà fún wọn Nàìjíríà.
Fúnra wọn, they are all crazy as you said. Yes, àwọn ilẹ̀ Europeans, nígbà tí òtútù burúkú burúkú mú wọn, tí wọn ò nílé, tí wọn ò ní blocks, tí wọ́n wá láti European land, tí wọ́n wá sí Nàìjíríà, ó lọ wo gbogbo history, gbogbo wọn kó wọn lẹ́rú. Kó lọ wo nǹkan tó fi ojú forefather sí ẹ mọ́ foremother sí ẹ rí ìyẹn tó bá jẹ́ rí indigenous Yorùbá, torí pé you might part of Fulani, torí bó ṣe ń ṣe yìí, ó dàbí wípé ò kì í ṣọmọ Yorùbá rárá. Bọ̀ tó bá wá jẹ́ wípé náà Yorùbá náà ní ẹ, Yorùbá DNA, lọ wo gbogbo slavery tí gbogbo àwọn tẹ́ ẹ máa ń gbóríyìn fún tóyìnbó kan bá wá nísìn, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni wípé he was a saint, he was a hero. Lọ wo gbogbo nǹkan tó ti fojú forefather sí ẹ rí. So they are crazy as you said.
Òun gan crazy. Queen Sheba, ẹ jẹ́ bá yín dá sí. Òun gan crazy. Ó lẹ́ni tó bá jà fún ìlú, ó lẹ́ni yẹn crazy. Jọ́ tó lọ lọ́wọ́ Nàìjíríà tó jà fún yẹn kọ́ ọjà ni wọ́n Nàìjíríà. Tinubu ló lè ṣe campaign tó ṣe yẹn. Are you not fighting for Tinubu? Are you not fighting for one country? You are also a mad woman. You are a stupid woman. You are an idiot. For you to now come outside and say gbogbo ẹni tó bá ti jà fún ìlú, wèrè ni, wèrè ni ẹ́. Bàbá Tinubu mọ̀ jà fún ìlú páwọn fẹ́ jẹ president orílẹ̀-èdè ajẹ́pẹ́ àwọn náà ní bó ṣe sọ, ìwọ ló sọ bẹ́ẹ̀ pé ẹni tó bá ti jà fún ìlú, wèrè ni. Gbogbo àwọn tó jà fún wọn Nàìjíríà, wèrè ni wọ́n. Gbogbo àwọn olóṣèlú wọn Nàìjíríà, wèrè ni wọ́n. Ọkọ tó gbé sílé gan náà, òun náà tẹ̀lé ìjọba Nàìjíríà, wèrè ni òun náà. Sọ wípé wọ́n fún ara ẹ báyìí ṣe, o ti ṣèdájọ́ ayé ara yín pé wèrè ni gbogbo yín, olóṣì, òpònú obìnrin.
Abọ́ta máa ṣẹnu yàkàyàkà sọ́kọ lọ́kọ, ó dẹ̀ lóhùn lọ́kọ lé. Mo máa ń sọ kíní kan kí n tó wá sí Nàìjíríà pé ọjọ́ tí mo bá ti marry tàbí tèmi àtọkọ mi bá settle, tí mo bá gbà láti settle down sí ilé ọkọ mi pé yes, mo ready àti settle down, mo fẹ́ kíjà yẹn parí, because jẹ́ sọ fún ẹ kó má rò bí èmi àti ẹ the same category ni. Ọkọ tèmi ti fẹ́ kémi pàdé mi, mo ní kò jọ, kàkà bẹ́ẹ̀ máa fẹ́ lòmí ọ kí n má lọ́kọ. Ó gbọ́, mo dẹ̀ máa ń sókè tó wá sí Nàìjíríà pé ìjọ tí mo bá ti wọlé ọkọ báyìí, ìjọ yẹn ni ṣé gbogbo ẹ program mi máa change, program mi á change, ìsọ̀rọ̀ mi, everything is going to change. Ìgbà tí mo di ẹni tó ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀pláì pé mi ò dẹ̀ sí nílé ọkọ mọ́, òun ni mo fi dà báyìí sórí social media. But wọ́n ti ṣò lára ẹ̀ láti ilé òun náà ló fi rílé ọkọ kìíní gbé, òrílẹ̀ kejì gbé, òrílẹ̀ kẹta gbé, ilé ẹlẹ́kẹrin ló wá. Ilé ẹlẹ́kẹrin náà ló tún ti ń ṣe yàmàyàmọ́ rí burúkú yìí. Ilé ẹlẹ́kẹrin náà ló frustrate ọkọ títí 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 tó ní wọ́n ń bú ẹ, tọkọ wò pé ọmọbìnrin má máa parẹ́ sí mi lọ́rùn, lọ́kọ́ fi lọ gba lọ́ọ̀yà fún ẹ. Ṣé bí wọ́n náà ló sọ pé ọkọ ẹ ló gba lọ́ọ̀yà fún ẹ? Òun lọ́kọ́ ṣe lọ gba lọ́ọ̀yà fún ẹ. Ìwọ náà gbọ́kàn tó sọ wípé máa yẹ sọ ńgbà tó gba lọ́ọ̀yà fún ẹ tán, ó lóun ò fẹ́ kí ó fi depression para ẹ̀ lórí pò ń dá sẹ́jọ́ ẹlẹ́jọ́ náà ni. Kì í ṣe pé ó ṣe normal program wọ́n dẹ̀ bú ẹ. Ẹjọ́ ẹlẹ́jọ́ lóbì kú sí, òun lọ̀rọ̀ ẹ mẹ́wàá ló kà, ọ̀rọ̀ lọ́rọ̀ ló máa ń dá sí. Kì í ṣe pé ó ṣe educative show ni wọ́n bú ẹ, no. Ọ̀rọ̀ lọ́rọ̀ kó máa fi indirect, kó máa fi tẹ̀ sáwọn èèyàn body. Àwọn ìyá wa jẹ́wọ́ fún ẹ pé ọmọ ọkọ làwọn, àwọn wá fún ẹ tán ni wọn ní pẹ́gbẹ́ bí wọ́n ṣe máa fi indirect mu sí your body níwọ̀n tó láyà kẹ́bọ jẹ. Ológun arìnyà ó lo oúnjẹ ayọ́ máa yẹn wá rí wípé o ti fẹ́ para ẹ̀ ní máa yẹn ṣe lọ sanwó lọ́ọ̀yà. You said it yourself pé ọkọ ẹ tún mú ẹ dé Mẹ́kà. Máa yẹn ni pé kò búra fóun wípé ò ní ever àwọn anybody lẹ́wọ̀n, nítorí ó ti rí pé wèrè ní èèyàn burúkú ní ẹ́, ó ń ṣọmọ gidi, ó ń ṣèyàn gidi. Tó bá jẹ́ pé èèyàn gidi ní ẹni, ọkọ ẹ̀ ò ní máa bẹ̀ ẹ́ wípé kò jọ kó máa rán yàn lẹ́wọ̀n. Ẹni àṣetánù ni ẹ. Package irọ́ ló kàn fi gbé, package burúkú. Jẹ́jẹ́ ni wàhálà máa jókòó báyìí, wàá lọ fà á ohun ọwọ́ ò tó, wàá fi gọ̀ǹgọ̀ fà á. Tó bá wá backfire, tó bá kó fún ẹ gidi, wàá wá máa gbọ̀n lóhùn, wàá máa ṣe ẹ má bínú, ẹ má bínú. Lẹ́yìn tó bá ti lọ, tó ti ṣẹ́nu ṣẹṣẹṣẹṣẹ, tó ti dá sọ̀rọ̀ lọ́rọ̀ kò iṣẹ́ bà ó yá. Ẹgbẹ́ òsókè ẹ mọ̀ fún jẹ lọ. Ó túmọ̀ sí wípé gbogbo àwọn tó yí ẹ ká tí wọ́n fight fún wọn Nàìjíríà dé ahọ́n wèrè tó ti léyìn kì í jà fúlù, wèrè làwọn náà yìí.
Wọ́n rule Nàìjíríà nísìnyí tọ́jọ́ lórí tọ́wọ́n máa sọ wípé ẹ àwọn ṣèbí ìlú náà ló ń jà fún, tó bá sọ pé kẹ́ dìbò fáwọn ẹ, àwọn máa ṣe lé, àwọn máa ṣe gbá, wọ́n ń jà fún lu ní àbápọ̀ wọn ló ń jà fún. It means they are all crazy too.
Ẹ gbogbo wọn ní wèrè.
Oní pé kò oní ẹni kò kí séèyàn tó ń jà fún ìlú. Do you know what you are even saying? A ní pé tó bá ti ń ṣe show, máa calm down. Tó bá mọ nǹkan tó fẹ́ sọ, tó bá wà lack of inspiration, kúrò lórí live chat. Dandan kọ́ ni kó continue láti máa sọ̀rọ̀ kó bá lè máa sọ jargons. Ó ní àwọn tí wọ́n ń jà fún ìran wọn, they are crazy. How? Báwo ló ṣe ń crazy? Nígbà tí wọ́n rí wípé nínú Nàìjíríà, nínú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìran wọn, no, there is nothing called Nigeria. Tó wá rí wípé àwọn tó wá rí gbogbo history àwọn káàkiri all over the world. Tó wá rí wípé nígbà tójú wọn tiẹ̀ dúdú tí wọn ò rí.
Àwọn tó jà fún Nàìjíríà gan crazy. Nigeria is also a country now.
Nàìjíríà, Yorùbá lónìí, Yorùbá ló fi ń pe Nàìjíríà ní Nàìjíríà. Without Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Tí wọ́n wá dìde wípé tí ó jẹ́ pé gbogbo resources yẹn kẹ̀dẹ̀rẹ̀, kò sí ẹni tó, kò sí Yorùbá kankan tó tó lẹ́nu. Àwọn ọmọ Yorùbá gan ń jápa nílẹ̀ Yorùbá ni láti wá survivor. Tó bá tún wá ti jẹ́ tó wá shock ẹ, ibi tó ń jápa lọ, ìlú àwọn Lárúbáwá, ìlú àwọn Ọlọ́run tí wọ́n ń sìn, ìlú àwọn masters ti tiẹ̀, torí pé Allah ni wọ́n ń sìn.
Arab country.
Masters Allah kẹ̀dẹ̀rẹ̀, Ọlọ́run àwọn Lárúbáwá ni. Muhammed ni wọ́n ń sìn. Muhammed kẹ̀dẹ̀rẹ̀, Ọlọ́run àwọn Lárúbáwá ni. Ṣé wàá rí àwọn ọmọ yẹn, ìlú wọn ló ń lọ tí wọ́n ti lọ ń ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ tí a gbọ́dọ̀ máa fẹnu sọ ń bìbà. Nǹkan tá a fojú wa rí ni, kò kí ń ṣe pé wọ́n sọ fún wa.
Tún máa lọ sílùú bíbá, wọ́n tún máa kúrò nílẹ̀ Nàìjíríà, wọ́n á lọ sílùú òkèèrè rere. Mi ò rí pé lẹ́yìn orí pé mi ò go deep fún ẹ. Ọmọ oríṣi tí mi fi go deep fún ẹ, spirit mi ò kì í máa fẹ́ go deep fún ẹ. Mo kàn máa ń like máa bring the mistake a house. Tó bá máa ń watch mi dáadáa, tí bá ń bá ẹ sọ̀rọ̀, mi kì í máa ń kọ́ra pé kí n máa gbé ẹ ṣépè, kí n máa sọ̀rọ̀, kí n máa bú ẹ. No, mi kì í ṣe bẹ́ẹ̀. Spirit mi kàn máa ń keep telling me, tó bá ti ń pa àwọn irọ́ ẹ̀, spirit mi máa ń sọ fún mi pé kí n máa bọ́ta wá, kí n máa wá yọ fún ẹ, bóyá tó bá kù wọ nìkan nínú ilé.
Kò kí ń ríro.
Change and think. Kó o yé tẹ̀lé àbòsí. Open your eyes, mẹ́wàá lókè, la ojú ẹ dáadáa, ríran kedere. Go and find your identity. Ìwọ náà lọ wo pictures ibi tó ti ya gèlè Yorùbá, kó wá lọ wo ibi tó ti da ìjáàbù borí. Tún lọ tún ṣe lẹ́ẹ̀kan sí, lọ síwájú glass, kó lọ dúró, kó lọ ṣe lẹ́ẹ̀kan sí, kó lọ wo who you are. Go and know who you are. If you don't know who you are, then go and find who you are. Tó bá jẹ́ pé o mọ who you are ni, in fact, mo wà sure wípé ò ní wà ní negative side, because tó bá ti mọ who you are, wàá rí nǹkan táwọn tó ń jà fún wọn ẹ rí, wàá rí kedere. Jọ sọ fún mi, ṣọmọ yẹn ibi tó ti pa àwọn ọmọ kéékèèké lẹ́nìí? Ìjọba Nàìjíríà ò pèsè iṣẹ́ náà, ìjọba Nàìjíríà ò pèsè omi, wọn ò pèsè iná, wọn ò pèsè anything fún ọmọ Yorùbá. Àwọn òbí gan ń rora ní kí wọ́n tó wá oúnjẹ fáwọn ọmọ wọn, ẹni tó bí márùn, ẹni tó bí mẹ́rin, ẹni tó bí mẹ́ta. Ó mọ̀ pé kò easy ṣá nínú ìlú burúkú, ìlú tí ò provide fáwọn indigenous, àwọn tó ń gbé bẹ́ẹ̀. Àwọn tó ń gbé bẹ́ẹ̀, báwo ló ṣe ń jẹun? Báwo ló ṣe ń live? Ṣé wò ó rí oríṣiríṣi ritual? Ó rí oríṣiríṣi ọmọ pàyà.
Ojú ẹ̀ ti fọ́.
Ọmọ fáwọn ẹpọn.
Kò lè rí yẹn, ìríkùrí ló máa máa rí. Sunday Igboho ló máa máa wá kiri.
Ṣé o bóyá ó kàn ń ṣẹlẹ̀ just coincidence ni?
Kò kí wà wọ̀ yẹn lórí íńtánẹ́ẹ̀tì.
Ìlú yẹn ò dáa, kò sí
Sunday Igboho ló máa ń wá.
Kò sí ayé gidi fáwọn youths. Ó wá mú ojú ẹ, ó wá owó bóyá gíláàsì yẹn, ṣé kò kí ń jẹ́ kó ríran dáadáa ni?
Èèyàn lo extra extra bonnet, ẹni kó gbádùn.
Náà ó yẹ kójú ẹ ṣì wà, ó yẹ kójú ẹ ṣì wà healthy.
Extra bonnet.
Tó bá wá ti ṣé kò jẹ́ kó ríran, kò jẹ́ kó mọ, àbí ooru ti pọ̀ jù? Ìjáàbù yẹn ó ti jẹ́ kó ooru pọ̀ jù, kò jẹ́ kó lè think straight forward. Àwọn tó ń lo ìjáàbù, mi ò bú yín o. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń fi ìjáàbù sórí, kò dẹ̀ sí bọ́ ṣe lè lo ìjáàbù tó, ọpọlọ wọn ò kì í máa mú o.
Ọpọlọ wọn ò gbóná, ó máa ń cool ni, bọ́tọ̀ ọpọlọ mẹ́wàá ló kà máa ń gbóná gbogbo ọjà yẹn gbọ́dọ̀ Sunday Igboho ní ó máa wá kiri lórí Facebook.
Tó bá jọ ní problem, ó dẹ̀ settle ẹ̀ amicably. Eléyìí tó jẹ́ wípé wàá máa wá, wàá máa sọ̀rọ̀ tí ò dá láwùjọ. Báwo náà ṣe ya wèrè? Ebi ń pa àwọn ará ìlú, ìyàn ń mú. Òórí iye tó ń ta rice lọ́jà ni, òórí iye tó ń ta àpò ẹ̀wà ni, òórí gbogbo nǹkan bó ṣe le gógógógógó ni. Tí nǹkan bẹ́yẹn, tí ìlú bẹ́yẹn bá tún wá le kókókó, tí ìlú bá le kókó due to bóyá economic crisis, ó yẹ kí ìjọba tún provide owó táwọn ará ìlú yẹn máa lè fi meet up iye tí ìlú yẹn, iye tó ń jẹ yẹn tó ti rise sí. Nílùú òyìnbó bíbà, tí oúnjẹ wọn bá rise, tí owó yẹn tó bá owó tó fi ra nǹkan tó bá ti pọ̀ jù, àwọn ìjọba máa make sure wípé àwọn fi owó kún owó salary fún àwọn èèyàn ni. Àwọn tí wọ́n ń fún ní owó gan, tó jẹ́ wípé wọ́n ń fún ní owó lẹ́yìn gan, tó jẹ́ pé wọ́n ò tí ì ṣiṣẹ́ gan, wọ́n tún máa increase owó kún owó fún wọn láti make sure wípé owó yẹn ó tó wọn ra nǹkan láti jẹ yìí.
Kò sí rọ́bẹ̀, mo support.
Àwọn ní Nàìjíríà, ìjọba ò kí ń pèsè owó fẹ́yìn kankan.
Lẹ́yìn kan tún gba ìwọ̀nba tán ní lọ́wọ́ wọn.
Gbogbo àwọn ọmọ yẹn kò mọ̀ máa dúró. Tó bá gbọ́ pé nǹkan ẹni nísìnyìí nílùú òyìnbó, ẹ̀ lè rọmọ kankan ní títì. Ibo lẹ ti fẹ́ rí ọmọ tó ń fẹsẹ̀ gbálẹ̀ nílùú òyìnbó? Ibo ló ti fẹ́ kó? Because everybody ti lọ sí school, everybody ti lọ sí ibi iṣẹ́. Àwọn ọmọ tó fẹ́ lọ ibi iṣẹ́ ti lọ ibi iṣẹ́, tó fẹ́ lọ sí school ti lọ sí school. Ní Nàìjíríà, gbogbo àwọn ọmọ yẹn, wọ́n kàn fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, ọ̀ kí rí wọn ni. Ọmọ sọ fún ẹ wípé o kì í think deep, o kì í think deep, o ń think ahead. Àwọn materialistic thing ti gbé ẹ lọ. O ti believe wípé everything is about materialistic thing. Bẹ́ẹ̀ náà ni ọmọ àpàwọn kan pé ẹni tó bá ju nínú lè ju nípa. Ìwọ mọ̀ wípé inú ayé yìí náà lágbára mọ́ ni. Yes, inú ayé yìí lágbára mọ́. Sórí ẹnìkan lè máa lágbára lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn kó máa ju nínú. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè fẹnu commonize, kó ti fojú commonize wọn, kó believe pé they are nothing nínú ayé, tó jẹ́ pé wọ́n máa padà wá ju ẹni yẹn pa. Ó mọ̀ pé Olódùmarè ọba tó máa ń pidán ni. Ìwọ ò believe nínú wípé Transform èèyàn ni.
Ẹ bá wa share, ẹ bá wa share.
Ẹ ṣe ní gbogbo èrò Yẹn kó sí prison.
Ẹ ká gbádùn Queen Sheba.
Ẹ tó bá ṣe sọ fún yín wípé in the
Àwọn wèrè.
Ó ti believe wípé Tinubu ti wà ń bẹ̀. Then Tinubu kẹ̀dẹ̀rẹ̀, wọn ní ready láti sọ pé kí bàbá wa Ìgbòho kọ́ kúrò nínú prison. Àmọ́ Olódùmarè, ọba tó máa ń ju nípa, ọba tó ju ẹ̀dá lọ́ba, tó jẹ́ wípé kò kí ń wò wípé bí àwọn kan lọ lọ́lá.
Ọba tí ò lórogún.
Lọ́rọ̀ ó rí bó ṣe ṣe ni ó fọwọ́ tọ́ ọkàn tá ló. Olódùmarè ló ṣe, òun ló fọwọ́ tọ́ ọkàn tá ló. Tí ó bá sí tó time tí wọ́n fẹ́ free bàbá yẹn, tá ló ò tí lè gbé ìwé freedom sílẹ̀ bọ̀. Nígbà tó tó time, Olódùmarè tó wá kó gbogbo àwọn alágbára ayé jọ, tó kó gbogbo àwọn olówó tí wọ́n wá rò bóyá materialistic thing nílé ayé, ìwọ believe, ìwọ mọ̀ wípé inú ilé ayé yìí ni materialistic thing máa mọ ni. Ó wá fi ọwọ́ kan, ó fi ọwọ́ kan ọkàn tá ló báyìí, ó dẹ̀ sọ fún pé ó yá, fún ní freedom, jẹ́ kó máa bá títí ẹ̀ lọ. That is the work of Almighty. Ibi tí ò bá ti sọ́nà, Olódùmarè fi wọn gbogbo yín wípé ibi tí ò bá ti sọ́nà, níbi tóun lágbára dé, because you don't believe in the Almighty, you don't believe in supreme being, wípé òun supreme being, òun lè la ọ̀nà síbẹ̀ without any stress, because ìṣọ́kùnà gbogbo yín wá ń jẹ, wá ń wá solution, ẹ wá ń wá kékeré. Ẹ Tinubu ló release bàbá yẹn o, Tinubu ló release bàbá yẹn. Gbà tẹ́ wá padà wá gbọ́, wá shock yín. Ẹ wá lè pa jealousy yẹn, ẹ lè pa pẹpẹ body yẹn mọ́ra, ẹ lè pa glory yẹn mọ́ra mọ́. Èmi ti mọ̀ láti kékeré tèmi sì wà nínú ayé, lèmi ti mọ̀ wípé ìlara ó máa ń ẹ wo orogún ìlara lójújù. Ẹni tó bá ní ìlara lára, ó máa do and anything, ó máa go to the step, ó máa go to the extent Ó lè fọ́lẹ̀ gbogbo tó bá ti rí onílara lẹ́gbẹ̀ẹ́.
Òun ló burú jù. To any length. Sá fún.
Ẹni tó jẹ́ wípé o ti ṣàkíyèsí wípé onílara ni, tètè sá eré. Ṣé orí onílara, kò sí bí o ṣe lè dọ̀bálẹ̀ níwájú onílara, kò sí.
Kò ní fẹ́ òdìdé.
Tẹ́ ẹ bá wo ọmọ mẹ́wàá lókè, láti long time ago ló ti máa ń blackmail bàbá yẹn, tó máa ń defame bàbá yẹn character.
Nígbà tí ò sí wẹ̀nu ẹbí wọn, kò léyàn bí Ìgbòho nu ẹbí ni.
Tó bá jẹ́ pé ìyàwó mi ní á ti bọ́ síta náà, obìnrin ni ẹ̀ náà, á ti wá fún ẹ jẹ gidi. Àbúrò bóyá ìyàwó Madam Tóyọ̀sí yẹn ṣòro, bóyá kò mọ̀rọ̀ sọ ni. Tó bá fún ní chance.
Ẹ mọ̀ wípé ayàtọ̀tọ̀ síra wa ti jàkadì kọ́ kíru ìyàwó òòṣà wa jáde síru eléyìí, ọmọ alámàlà igi mú jìnnà sórí. Ohun tó dé ló ní kó wá wo òun, no be for mouth. Èyí tó jẹ́ last wife Ìgbòho, wà láìtàláì mẹ́wàá ló kà. Èmi Lady K Ìfẹ́ Olúwa, mo sọ wípé ò tó bá tẹsẹ̀ gbé sórí bí Ọlọ́run ṣe kẹ́ ọkọ ló kẹ́ àwọn ìyàwó ẹ̀. Ṣọwárí àwọn ìyàwó ẹ̀, wọn ò ń ṣèyàn yẹpẹrẹ, wọn ò ń ṣe oníyẹ̀yẹ̀, wọn ò ń ṣe onígbéraga, wọn kì í ṣe onígbéraga, wọn ò dẹ̀ ṣe oníjàgídíjàgan, wọn ò dẹ̀ ṣe oníṣọṣọṣọṣọṣọ abojúgun lẹ́gbẹ̀ẹ́ etí bíi titi ẹ̀ mẹ́wàá ló kà. Àwọn ìyàwó Ìgbòho decent dákú. None of them will ever come outside and answer you. Who the hell are you? Who the hell are you? Ó kéré, owó ẹ sí o below. Wọ́n wá ẹ nínú ayé, wọn rí ẹ. Ṣo fẹ́ gbọ́ mẹ́wàá lóka? Ẹ bá mi tag, ẹ bá mi tag ẹ. Wàhálà àwọn ìyàwó Ìgbòho tẹ̀ mọ̀ bí yóò bú ọkọ àwọn, nítorí pé kí ni? Ó kéré nínú ayé, wọn recognize ẹ. Kí ni mo sọ fún ẹ? Ó kéré nínú ayé, wọn ò recognize ẹ débi tó máa mọ̀ pé ò bú ọkọ wọn. Àwọn tó ní rank jù ẹ lọ nínú ayé lórí social media, wàhálà àwọn ìyàwó Ìgbòho ò rí wọn. Ká bá wa tí ì sọ̀wọ́ olóòórùn aláwọ̀ alámàlà. Abeg, fuck off. Ẹ já máa gbádùn kó iṣẹ́ bá lọ. Ẹ bá wa ṣí, ẹ bá wa tẹ love like. Ó kọ̀ wù mí kí káṣí cruise ni.
Mo ní chance tó bá bọ́ta lórí live chat, ó lè jẹ́ pé ẹni tó mọ̀rọ̀ sọ ju ẹni tó pé tó bá fún ẹjẹ lẹ́ẹ̀kan gan, wà fẹ́ wọ coma. Àmọ́ nítorí wípé ó wò wípé, well, ọkọ òun ti wà, ó ti di celebrity, ọkọ òun ènìyàn kékeré kọ́ nínú ayé, àti wípé kò sí béèyàn ṣe lè máa rìnrìn àjò náà kóríṣiríṣi nǹkan má kọlù òun, ló ṣe fi ẹ́ sílẹ̀ wípé, well, gbogbo nǹkan tẹ́ bá ń sọ nípa ọkọ òun, jẹ́ kóun fi lẹ̀ fún Ọlọ́run, àti pé bí respect àti love tó ní fún ọkọ ẹ̀. Wà kọ́ èdè máa mọ́kọ lọ́kọ, àbí o mọ̀ pé ọkọ lọ́kọ ni? You don't have respect for your own husband. Ṣé o gbàdúrà kíyàn kọ́kọ́ bọ́ síta lórí live chat, kó wá mú ọkọ lé ẹ, kó wá máa sọ̀rọ̀ sí ṣàkàṣàkà? Tí ọkọ lé ẹ ò bá ń ṣe hero, tí ò bá ríran láti rí pé àwọn ìran ẹ̀ wà nínú ẹrú, ẹ ò lè tọ̀nà ẹ̀ hero lójijì ibi tóun bí.
Ó bọ́kọ lọ́kọ, a máa bú ọkọ ẹ̀ náà ni.
Àmọ́ ẹni tó wá jẹ́ ọkọ lọ́kọ tó wá ní tó ń bring.
Kò ì tó bẹ́ẹ̀.
Wọ́n mú ọkọ lọ́kọ wá mú bọ́ta, wàá máa sọ̀rọ̀, wàá máa wọ́ọ̀ṣì ẹ̀ ńlẹ̀, wàá máa sọ̀rọ̀ tí ò
Ìyá mi kún iṣẹ́ bẹ́ẹ̀ jẹ́ sọ fún yín, wọ́n níyàwó tá a bá fi jó fẹ́, irọ́ ló máa wò lọ. Ẹ má gbàgbé pé orí Facebook ló ti rọ́kọ ẹ̀. Kí lè wá expect kó ṣe? Ó máa máa ṣe rádaràda lórí Facebook náà ni. Ọkọlọ́kọ ò lè jọ́ lójú èèyàn tó yẹ pé ibi tó ti ń ṣòṣì kiri lórí Facebook ló ti rọ́kọ rí lọ́wọ́ pé ah, bóyá tá a bá tiẹ̀ tún ṣe o, bóyá inú á ti ẹ̀rọ díẹ̀, bóyá yí àní ìtumọ̀ wà láì tààlà. Ọkọ ẹ̀ regret pé òun fẹ́ tọ́kọ ò bá regret lẹ́nu ẹ̀ ló fi sọ pé òun ló gba lọ́ọ̀yà fóun, family lawyer ló ní kó bóun máa ṣe case, pé ṣe lọkọ òun tún bẹ̀ òun pé kó bá lè lálàáfíà, kó lè gbádùn ni mo ṣe gba lọ́ọ̀yà ìfún ẹ̀, kì í ṣe kó lè rán àwọn èèyàn lẹ́wọ̀n, torí kò gbádùn, kò láyọ̀ ọkàn. Ó lọ́kọ ni kò ní dùnú. Ó dẹ̀ rí ọkọ eré ibi tó ti ń ṣe wọ́nranwọ̀nran, so wọ́nranwọ̀nran yẹn kò lè fi sílẹ̀. Ohun tó ń ṣe tó fi rí ọkọ, ẹ mọ̀ pàtìlẹ̀ ayé ẹ̀ ló ti máa ń bú Gbòho. Ìgbòho ló fi trend lórí Facebook. So nǹkan tó ń ṣe ni kó tó fọ́kọ yẹn, ọkọ yẹn nìkan ní kọ́lọ́kọ́ bá mi ṣàánú káwọn ìyàwó ẹ̀ gbà padà lọ́wọ́ mẹ́wọ̀ọ́ kóká mẹ́wọ̀ọ́ ọ̀làkà. Ó kó ló wá wá sórí Facebook, ó dẹ̀ ti rókó, but bó ṣe rókó yẹn kò ì tẹ́ lọ́rùn tó, òun ló jẹ́ kó sì máa ṣe rọ́dọ̀rọ̀dọ̀. Ìgbòho ló sì wá, kò dẹ̀ lè rí Gbòho ìwọ báwo.
Kí ló kún ẹ?
Kéré.
What is your own problem with another person's life? Ṣé ajá kan máa ń rorò kò ṣọ́ ojúlé méjì ni? Ṣé o fẹ́ fẹ́ ọkọ méjì papọ̀ at the same time ni?
Kí ni mo sọ sí?
Because ọ̀rọ̀ ẹ̀ gan kò yéèyàn. Kí ló bọ́ta fún tó sọ wípé ẹ ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ from square root? Ìgbà tí wọ́n kọ́kọ́ fi ọkọ alákọ̀ọ́kọ́ sílẹ̀, ó ṣàní bó ṣe bẹ̀rẹ̀ from square root.
Olóṣì.
Àbí kò easy láti
Bóyá ọdún ẹni kí Ìgbòho ti wá bẹ̀rẹ̀ wèrè ọmọ.
Kó wá fẹ́ bọ́ sí mi.
Oníjà àbùná.
Títí kó lè sáré mu, kó dẹ̀ ní gòkè òun fẹ́ sáré wọ ẹlẹ́ẹ̀kejì, kó possible. Ó tún máa bẹ̀rẹ̀ from square root ni. Ẹ sọ ó ṣàní bí wọn náà ṣe bẹ̀rẹ̀ tó dẹ̀ padà survive dé ibi tó wá wà nísìnyí, tó jókòó sí ibùjókòó ẹ̀ tó wà for now. Then kí ló wá dé tó jẹ́ wípé for now ibùjókòó ẹ yẹn, ó rọra wà lábẹ́ ẹ̀bẹ̀, kó rọra máa preach peace, kó rọra máa follow nǹkan tó believe, kó fi ọkọ lọ́kọ sílẹ̀, ó wá mú ọkọ lọ́kọ, ó wá ń wash ẹ̀, ó ń wash ẹ̀ lórí live chat? Does that make any sense?
It does it.
Kí ló kàn ẹ́ tí wọ́n bá ríran pé ìran ẹ wà lóko ẹrú, tó bá rí gbogbo àwọn ọmọ tí wọ́n lọ ń pokùn so, àbí òrí lórí Facebook ni?
Kò lè rí wọn rí gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n lọ ń pokùn so nínà gbogbo àwọn bíríjì ó ní kan tó fẹ́ jump sínú omi, ó ṣàmà ní reason why. Àyẹ̀ṣẹ̀ rí kan recently, òun àti ọmọ ẹ̀ lọ́jọ́ hang ara wọn pa sórí igi. Bóyá kò sí care, bóyá kò sí love, bóyá kò sí owó tó fẹ́ fi jẹun, bóyá ọmọ yẹn gan, bóyá ọmọ tẹ́bí ti pa kú ni, òun àtọmọ ẹ̀bí yẹbi ti pa wọ́n kú. Ó wá wò wípé wẹ́, torí wípé nígbà tẹ́mi wà ní Nàìjíríà, mo mọ nǹkan tí mo face, mo mọ bí inú Nàìjíríà ní ẹ ti máa experience ulcer. 99% of our young youth, wọ́n ní àìsàn ulcer lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Kò sí rọ́bẹ̀.
99% of our young youth, because ẹ bá béèrè lọ́wọ́ ọmọ lòmíì láàárọ̀ yìí sí pé kí ló ti jẹ, wàá máa gbọ́ mi ì tí ì jẹ nǹkan kan. Kí ló dé? Kò sówó ni. Níbo lówó fẹ́ wà? Àwọn ọmọ ìlú òyìnbó, àwọn tó ń jẹ́ hero tí wọ́n ń crazy, because they are all hero, and lẹ́nu ti tiẹ̀ sí o sọ wípé hero are crazy. Àwọn tí wọ́n ṣetán láti jà fúnra wọn, ó sọ pé wọ́n ń crazy. Ẹ̀ àwọn ọmọ ìlú òyìnbó yẹn, àwọn ìrandíran wọn tí wọ́n jẹ́ hero tí wọ́n ń crazy yẹn, hero normally crazy. Ó yẹ kí hero crazy lóòótọ́ lóòótọ́, because ó ò rírú ẹ̀ rí. In fact gan, mi rò bóyá o gbọ́ngàn nínú family history wípé wọ́n máa ń jà fúnra òun. La ṣe sọ fún yín pé kẹ́ lọ máa ka history, kẹ́ máa mọ bó ṣe ń lọ nílé ayé, kẹ́ má kàn jókòó síbi kan kó jẹ́ pé ibi tó blind sí ibẹ̀ ló máa jókòó sí. Arìnrìn jìnnà làìráborí ọ̀kẹ́
Abuké ọ̀kẹ́rẹ́.
Má jẹ́ kí wọ́n máa fẹ̀sìn kó máa fi brainwash yẹ kó believe wípé everything lórí Allah. No, there is a lot of things that is fishing, that is happening ní underneath the world, nínú world gangan tó jẹ́ wípé is known to a lot of millions of folks. Àwọn tó wá rí tán rí nǹkan yẹn, àwọn lọ́wọ́ máa bọ́ta lọ́mọ máa sọ wípé sẹ́ nǹkan yìí gbọ́dọ̀ stop. Àwọn yẹn ni wọ́n wá ń pè ní crazy. Èèyàn mélòó ló ti fún lówó láàárọ̀ ìpè kó fi jẹun?
Á fún wọn kẹ̀.
Àbí àwọn tẹ campaign fún, èlò ni wọ́n fún wọn kó fi jẹun? Ah, oní wọn crazy àbí eléyìí, àbí ò mọ nǹkan tó ń sọ ni? Mi ìfẹ́ bú ẹ. The spirit
Ó ya wèrè ni, kò gbádùn.
Yes, I don't know why. Tí bá kàn sọ fún ẹ pé bóyá ò ná pọlọ, bóyá tí bá ń sọ fún ẹ gangan tó bá ń gbọ́, torí mo mọ̀ pé wà wo fídíò yìí, Bóyá wàá máa rò pé àbí ò lọ́pọlọ lóòótọ́. Ó lè
Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó dọ́dọ̀ Mẹ́wàá ló kà. Ẹ bá mi hashtag, ẹ bá mi jù sínú inbox, ẹ jù sí WhatsApp ẹ. Ẹ bá jù sí WhatsApp ẹ.
Ibo náà ti ṣẹ̀wá gangan? Ó dẹ̀ mọ history gan, alábòsí ni ẹ. Torí ó ní fídíò ẹ̀ kan tó ti kí Ifá Ọ̀rúnmìlà. Ọ ìbílẹ̀ ní ọkọ̀ máa ń pretend lábẹ́ ìjáàbù ni. Why tó ń ṣe bẹ́ẹ̀ ni wípé you don't see what is going on around the globe, especially in Yorùbá land? Ah ah. Ojoojúmọ́ ni rice wá ń wọ́n sí. Gas, ó ní kí ló ṣubú tẹ̀hún. Petrol, ó ní kí ló ṣubú tẹ̀hún. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìṣó mọ́ ìjọ́jọ́ tí Ìgbòho ṣàdé ta post bàbá yẹn, ṣó mọ́ a lot of people tí wọ́n wá ń comment sábẹ́ post yẹn pé Ìgbòho gbà wá o, ebi ń pa wá o, àdániwáyé ń gbọ́. Comment tí mo kàn rí tó kàn wọlé nìyẹn. Ìgbòho we are oh, Ìgbòho, congratulations that you have come back. Ìgbòho, please come and help us, we are hungry. Bó ṣe ń kọ́ sábẹ́ comment congratulations bàbá yẹn nìyẹn. Ah, at last maybe we will finally get freedom. Ìgbòho, please help us yo, this hunger is too much. Ebi yìí ti pọ̀ jù o. Àwọn èèyàn comment. For the first time, wọ́n ní ọkọ máa gba curse bàbá yẹn gbọ́. For the first time, wọ́n ní ọkọ máa gba curse bàbá yẹn gbọ́, kí wọ́n kọ́ máa believe nínú bàbá yẹn.
But ní ojú everybody, wọ́n ti já bá ojú wọn ti là.
Àtẹni tó bá ń jẹ nínú Nàìjíríà tí Nàìjíríà ti ba yí ẹ̀jẹ̀, tó jẹ́ pé nínú àbòsí ló ti ń jẹ, òun ni kó ló máa sọ pé Nàìjíríà ó wà òkè lásìkò tá a wà yìí. Nàìjíríà is sick. Kódà ẹni àwọn tó ń control Nàìjíríà gan lọ́wọ́lọ́wọ́, wọ́n sick, wọ́n wà òkè. Gbogbo ìlú ò fararọ, everybody kàn ń ṣe títí ẹni, everybody kàn ń ṣe títí ẹni. Nínú ìlú náà láti rí wípé àwọn kan ló ń take law into their hands by themselves láti máa fìyà jẹ ọmọlàkejì èèyàn. Ẹ máa sọ fún wa wípé we are one, we are one, we are one. Àwọn kan máa ṣerú ẹnìkan. Àwọn ìyá wa wọ́n rí rádaràda. Àwọn tẹ́ bá tẹ̀ tún máa lọ, tẹ́ bá máa wí náà, àwọn àfáà yìí náà tó máa pè wọ́n láàjì. Nílùú tá a wà yìí, lọ́wọ́ yẹn tó ń fún arúgbó, ẹ arúgbó gangan, àwọn arúgbó lọ́wọ́. Ẹni tó bá ní sickness ní Nàìjíríà, ní ìlú òyìnbó tá a wà yìí, tó ní stroke, tó jẹ́ pé stroke tó níyẹn kò lè rìn mọ́, àwọn ìjọba ìlú òyìnbó yẹn máa pèsè wheelchair fún, tó ṣe máa fi wọ bọ́ọ̀sì, automatic wheelchair tó máa wà fúnra ẹ̀, tó máa fi wọ bọ́ọ̀sì, tó máa káàkiri, tó náà máa rí gbòòrò, tí ó máa gba tẹ́gùn, tí ò fi ní tètè kú. Ẹni tó bá ní stroke ní Nàìjíríà, tí ó ti yí sáwọn, tó ti yí sẹ́sẹ̀, tó ti yí sápá, tó ti di rọpárọsẹ̀, tí ò lè rìn mọ́, ibẹ̀ láyé ẹ̀ pín sí.
Ó bá tán nìyẹn, ó ti wọ one chance.
No any government that ready to help any indigenous. Àní ìlú òyìnbó, ẹ̀tọ́ ìjọba ni kí wọ́n ra wheelchair fún ẹni bẹ́ẹ̀ yẹn. Kọ́ wá gbé àwọn èèyàn, àwọn tó máa ń jẹ́ àwọn tó máa ń pè ní nurse, tó máa ń tọ́jú àwọn tó máa ń ní stroke, kí wọ́n wá gbé wọn tì wọ́n, kọ́ máa tì wọ́n jáde, ọjọ́ wọn máa jáde, wọ́n máa bá wọn sọ̀rọ̀, wọ́n máa play radio, wọ́n máa make wọn happy so that ọjọ́ wọn á lè pẹ́. Nǹkan táwọn yẹn máa ń ṣe nìyẹn, tó dẹ̀ máa ṣe títí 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 tí stroke yẹn fi máa gbẹ̀mí yẹn. Pẹ̀lú nínú happiness àti joy ni stroke ti máa ń gbẹ̀mí àwọn arúgbó wọn nílùú òyìnbó ń bí. Àmọ́ ní Nàìjíríà, ta ló fẹ́ ṣe ikú burúkú táwọn ìyá yẹn, tí ìyá yẹn bá, tí nìkan nínú àwọn ìyá arúgbó yẹn bá fi lè ní stroke báyìí, that is the end of their journey. Ẹ wá lọ́wọ́ wọn nínú ilé, bó ṣe máa tọ̀ sára, yàgbẹ́ sára, tó máa rùn. At the end of the scene, ẹ tún máa, àwọn àfáà yín náà ló máa pè wọ́n ní àjẹ́. Wọ́n lè ní àjẹ́ ní ìyá ẹ ò. Nílùú òyìnbó bíbá yìí, wọ́n máa ń wọ pampers fún wọn, tí wọ́n máa change pampers. Ìjọba ló máa ra pampers. Lọ sí Nàìjíríà, àwọn ibi táwọn ọmọ kéékèèké tó yẹ kán ti máa ṣeré, tó bá ti dé láti school, tí wọ́n ti lọ sunrun ọ̀sán, tí wọ́n bá wà nínú ilé, tí gbogbo inú ilé tó bá dull fún wọn, tó máa kó wọn lọ sí ilé ìṣeré, tó máa lọ máa ṣeré. Ibo ló ti fẹ́ rí Nàìjíríà? Kò sí school ọ̀fẹ́. Public school ló yẹ kó pọ̀ jù ní Nàìjíríà, because public school, ìjọba ló yẹ kó máa ṣe gbogbo nǹkan, because ìjọba ló yẹ kí ó kọ́ a lot of school ní Nàìjíríà. Private school kò yẹ kó ju ẹyọ kọ̀ọ̀kan lọ. Kò yẹ kí ìjọba allow a lot of private school. Ẹyọ kọ̀ọ̀kan private school ni. Àmọ́ mo lè ti fẹ́ rí Nàìjíríà.
Ìyá mi, ẹ jẹ́ sáré fi kún, mi ò fẹ́ kí fídíò ìkógùn jù.
Ó wá
Ó ń bọ̀. Ẹ̀hẹ́, ṣé rí ìyá mi, níbi tẹ́ sọ̀rọ̀ dé, ẹ̀ ní sọ̀rọ̀ tán. Mi ò fẹ́ kí program yìí kó gùn, ó dẹ̀ ti lé ní one hour. Ìjọba ò lè ṣe gbogbo ìtẹ́sọ yẹn. Ṣé mọ̀ pé tíléèwé ìjọba bá pọ̀, ìjọba ní láti gba tíṣà tó pọ̀ síbẹ̀, wọ́n á dẹ̀ sanwó tíṣà. Wọn ò fẹ́ sanwó. Tí iléèwé ìjọba bá pọ̀, àìmọye ẹni tó kàwé tó yẹ kó máa ṣiṣẹ́ tíṣà tí ò rí iṣẹ́, wọ́n á employ ẹ̀ kó lè máa ṣiṣẹ́ tíṣà.
Wọ́n á máa sanwó fún. Ṣùgbọ́n nítorí wọn ò fẹ́ ṣe, àwọn dẹ̀ lọ iléèwé ọ̀fẹ́. Púpọ̀ nu wọn, iléèwé Awólọ́wọ̀ ni wọ́n lọ. Iléèwé ọ̀fẹ́, ìwé ọ̀fẹ́, báàgì ọ̀fẹ́, bàtà ọ̀fẹ́ ni wọ́n fún wọn. Wọn ò dẹ̀ fẹ́ irú ẹ̀. Ìjọba ò ready àti bá tálákà tọ́mọ. Wọ́n mọ̀ pé tíléèwé bá pọ̀, gbogbo ọmọ tálíkà á máa lọ síbẹ̀, gbogbo ọmọ à ń bẹ lọ́wọ́ á máa lọ síbẹ̀. Wọn ò dẹ̀ ready àti ṣe gbogbo yẹn. Wọn ò ready àti bá yín gbé bùkátà yín. So wọn ò lè kọ́ iléèwé lọ́pọ̀ yanturu. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún ìjọba ni kó má sí iléèwé ìjọba, kí gbogbo ẹ̀ jẹ́ private, wà láì wọ́n ṣe ní ìlú Nàìjíríà yìí. Wọ́n ṣe. Ojú ló ká wọn mọ́ àtẹnu. Òun la ṣe fẹ́ bára wa níbi tá a bára wa yìí. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Mẹ́wàá ló kà, wàá gba change ẹ̀ tó kù níjọ́ mi. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ bá mi wo ètò, ẹ bá mi share, ẹ bá mi juwọ́ gbòòrò ayé, ẹ bá mi pín. Mẹ́wàá ló kà, ó ti tọ́ ṣoṣo, ó dẹ̀ yẹ kó rí ṣoṣo. Kí lọ́mọ Adéyẹmọ ṣe fún ẹ? Kí ló gbàǹgbà ẹ? Kò wá ń ṣọmọ Adéyẹmọ nìkan o, gbogbo àwa tá à ń jà fún Yorùbá Nation ní mẹ́wàá ló kà máa ń tẹ̀ sí lójú. Ó dẹ̀ pé rẹ̀ lọ́mọ Yorùbá. Ìjọ fẹ́ kíran Yorùbá bọ́ lóko ẹrú. Àtijọ́ tí wọ́n ti sin èmi lókàn bàbá débẹ̀ ìsìn tí gbogbo ẹ ti turn upside down, kí ni wọ́n ṣe sí? Wọn ò rí nǹkan kan ṣe sí. Wọ́n bà yé àwọn èèyàn jẹ́, wọ́n tì wọ́n lọ dìbò, wọ́n confuse wọn, wọ́n dẹ̀yìn lẹ́yìn wọn, wọ́n fi àjì dá òun lọ́lá. Ìgbà tó fún ní àjì, kò ṣe sọ pé no, owó tẹ́ fẹ́ fi wọ́n mi ní àjì yẹn, ẹ jẹ́ kí n fi ṣàánú fáwọn tí mo kà péèfù tí yà ń jẹ. Wọn ò lè sọ bẹ́ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún yín wípé aládàájẹ làwọn people yìí. Wọn ò rí títẹ̀yìn mẹ̀kúnnù rò. Ṣùgbọ́n èyí máa máa ṣe kí ni? Ẹ máa gbọ̀n tẹ̀lé wọn, ẹ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ohun tójú yín wá lójú yín rí. Ẹ má gbàgbé, tó bá níta ló ṣe program ilé Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà tún ni. Ẹ wá jọ ẹ̀yin bàbá, ẹ patronize wa o, ẹ bá wa rajà o. Kí là ń tà? À ń ta cream tó dá ní iléeṣẹ́ Danari Skin Care, ọṣẹ ìwẹ̀ tó wà pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun lèmi Lady K Ìfẹ́ Olúwa náà ni mò ń lò. Eléyìí tẹ̀wé kì í ṣe pimples o, ewo ló mú mi ń bẹ̀. Bákan náà sì ni product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, gbogbo ẹ̀yin tẹ́ bá lè perform dáadáa, tẹ́ bá ní the manpower, ẹ má drug ara yín mọ́, ẹ má inject ara yín mọ́. Ẹ lo egbògi táwọn bàbá wa ń lò, tí àwọn bàbá 90, 100 years lò láyé àtijọ́, tí àtọ̀ wọn sì fi ń dọmọ, tí okó wọn sì fi ń le. Ẹ̀yin náà ẹ order fún titi yín nílé iṣẹ́ TL Natural Herbal. Mo dàgbà, mi ò lè dóbò mọ̀, kò sí nínú eléyìí. Tí ẹ bá pé 100 years, okó yín á le tẹ́ bá lo àgúnmu TL Natural Herbal. Ẹ̀yin mummy, ẹ try ẹ wò. Ẹ má wò pé daddy ti dàgbà, kò lè ṣe mọ́, àgbà ló ń ṣe nìkan, ọmọkùnrin ò fi lè mọ́, kẹ wá máa gbóúnjẹ wọn lọ síta. Ẹ order fún product iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ rí para wọn máa jí pépépé, wọ́n á pé lọ́kùnrin padà, wọ́n á pé lọ́la. Lady K ló sọ bẹ́ẹ̀ fún yín. Product iléeṣẹ́ TL, ọ̀gá ni eléyìí, ń gbàsíkè, ó dẹ̀ jẹ́ bí idán. Èmi fún ara mi ń confirm ẹ̀, mò ń lò òun ni. Àwọn cup tí mo sì fi ń lo àgbo ní àgbo jẹ̀dí. Wọ́n dẹ̀ láwọn àgbo bá náà. Gbogbo ẹ̀yin tó bá yẹ pé gungun ló máa ń san yín, wọ́n ní ìtẹ̀lé lò fún sangunsangun, ibà, ara ríro wọ́n ní. Ẹ̀yin tó bá yẹ pé blood pressure ni, òun nìyí. Nǹkan tí mo ń lò ní, ó dẹ̀ confirm. Tí BP yín bá ti lọ lẹ́ẹ̀kan náà, kò padà wá mọ́. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ìlú Nàìjíríà ló wà tó ti ń ṣe. Gbogbo ẹ̀yin daddy tẹ́ bá fẹ́ wálé láti òkè òkun, ilé wà tẹ́ lè dé sí, $30 per night, 30 minutes driving sí international airport. Standby generator wà ńbẹ̀, kitchen wà, everything wà ńbẹ̀, parking ni. Kẹ́kọ̀ọ́ wọlé kẹsùn ni. Tẹ́ bá fẹ́ dáná, ẹ dáná. Tẹ́ bá fẹ́ fọṣọ, ẹ fọṣọ. Washing machine wà ńbẹ̀, standby generator náà dẹ̀ wà, wifi wà, AC wà, everything wà ńbẹ̀. 30 minutes driving ní sí International Mohammed Airport. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdẹ̀ tàbí tẹ́ bá lẹ́ni tó fẹ́ wá sílé tó ṣe wò pé àmì ìdẹ̀ fẹ́ dé síbí báyìí, mi fẹ́ dé síbí báyìí o, ẹ jọ̀ọ́, ẹ fún wọn ní contact mi, kọ́ pé mi kí n connect wọn mọ́ Ẹni tó ní department yẹn, America lẹ́ni tó ní department yẹn náà wà, and it's a very good place. Is in a is ó wà ní good location, good location níbi tó wà. So ẹ pè mí kí n fún yín phone number yẹn. Ẹ ṣeun gan, ẹ bá mi subscribe. If you are watching me for the first time, please subscribe to my YouTube channel and don't forget to like my program and share. Ẹ ṣé gan, ó dàbọ̀.